Kókó ká máa tú kí ṣòkòtò kó máa tú yagba ìṣólóde òun ló kù o. Ọ̀rọ̀ ọ̀hún kò bá lẹ́jọ́ nú nítorí wípé àkókò ní ohun gbogbo nílé iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn eléyìí ti jáde wá o. Ìgbòho, olóyè Sunday Ìgbòho yóò padà wọ orílẹ̀-èdè Nàìjíríà wá pẹ̀lú àlàáfíà tó péye, tí wọ́n ó sì yọ orúkọ rẹ̀ kúrò nínú orúkọ àwọn tí wọ́n ń wá káàkiri ní orílẹ̀-èdè yìí, lẹ́yìn ìgbà tí Ọ̀nìrìṣà, Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, Olúgbọ́n títí orílẹ̀ Ìgbọ́n, tí wọ́n ti gbé ìgbésẹ̀ tó lọ́ọ̀rìn lórí ojúlówó ọmọ Yorùbá náà. Ìwé ìròyìn The Sun ló de ìròyìn ọ̀hún jáde.
Ìwé ìròyìn Vanguard náà ló fa ìròyìn eléyìí síta níbi tí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti sọ̀rọ̀ síta. Ó ní ó ti wá dohun tó nira láti sọ òtítọ́ lábẹ́ ìṣèjọba Tinubu tó wà ní oróyè báyìí. Mákindé ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Àwọn òṣìṣẹ́ panápaná ẹ̀ka títí ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n yọ ẹnìkan jáde o, ẹni ọdún 33 tó kó sínú kànga. Ìlú wo ni? Ẹ ó gbọ́, ìwé ìròyìn Guardian ló gáìdì ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn yìí wà. Òní ọjọ́ Ajé gangan ni o, ọjọ́ Ajé Monday ní gómìnà Abba Kabir Yusuf ló ti gbéra o láti tún darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Òní ọjọ́ Ajé Monday gan ni. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Àwọn ẹgbẹ́ onígbàgbọ́ ẹ̀ka títí ìpínlẹ̀ Kaduna ni wọ́n ṣe àkànṣe àdúrà o fún àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n jí gbé, tí wọ́n dín díẹ̀ ní 200 níye. Ìwé ìròyìn Guardian ló gáìdì ẹ̀ jáde.
Àwọn mínísítà máa ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wípé èdè abínibí wa tí wọ́n ní wọ́n ti dákọ́ ní àwọn ilé ẹ̀kọ́. Àwọn mínísítà náà ti jáde òun ni àá ní kí a má sọ èdè tíátíá ní àwọn ilé ẹ̀kọ́, ṣùgbọ́n gbèdéke bí yóò ṣe máa sọ yóò wà nítorí àwọn ìdánwò gbogbo. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Ẹ ó dà bẹ́ẹ̀ tó. Nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn yìí ló ti jáde wá o. Ní ẹ̀ẹ̀kan sí, àwọn báńdíìtì wọ́n tún lọ ṣe ìkọlù sí Kaduna o lówùúrọ̀ ọjọ́ ìsinmi, ìyẹn àná. Ìwé ìròyìn The Sun náà ló dì jáde. Ènìyàn 6 ni wọ́n jí gbé sá lọ.
Amósùn ló mà ti kí ààrẹ Tinubu lẹ́yìn tó dẹ̀ ti ń sọ wípé Tinubu for second term. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn yìí ló ti jáde wá o. Àwọn báńdíìtì ni wọ́n tún ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n sì ṣe ikú pa òṣìṣẹ́ ọlọ́pàá ìǹspẹ́tọ̀ kan o. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Ìròyìn tó kàn ń gbogbo ìwé ìròyìn náà kàǹkó ẹ̀ Punch gan Punch ẹ̀ síta. Kí Ọlọ́run má jẹ́ ká pàdé ikú lẹ́nu oúnjẹ òòjọ́ wa.
Àṣẹ o.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà. Ààrẹ Tinubu ló mà ti mórílé orílẹ̀-èdè Turkey ní àárọ̀ yìí fún ìpàdé kan o. Ìpàdé kíni? Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn yìí náà ti jáde wá o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fi páńpẹ́ ọba mú awakọ̀ kan tó kó nǹkan kan tí wọ́n fura sí wípé nǹkan tó lè búgbàmù ni lágbègbè Òkè Ògùn ni wọ́n ti rá awakọ̀ ọ̀hún mú. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Òkè Ògùn wà yìí náà.
Ọlọ́run gbọ́.
Èé èé èé. Daily Post náà ni ìròyìn eléyìí wà níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ìgboyà wa àti ìgbàgbọ́ wa, ó ní ó wà nínú Ọlọ́run. Gómìnà ìpínlẹ̀ Rivers, gómìnà Fubara ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn dókítà kan o tí wọ́n ní ilé ìtura, ilé ìtọ́jú ara ẹni tó jẹ́ ayédèrú. Aboyún kan ló kú sí ilé ìtọ́jú yìí o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Daily Post náà ló post eléyìí. Fi ẹyọ èmi kúrò nínú ẹ̀ o, ẹ yọ mí kúrò nínú ẹ̀ o. Dogara ló sọ̀rọ̀ yìí wípé kí wọ́n yọ òun kúrò lórí ọ̀rọ̀ tí wọ́n ń sọ wípé wọ́n fẹ́ Shettima gẹ́gẹ́ bí ẹni tí ó já dupò pẹ̀lú ààrẹ Tinubu gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. Dogara ló bá ń pariwo, "Ẹ yọ mí kúrò o, leave me out of it o, ẹ fi èmi sílẹ̀ láyé tèmi o." Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn yìí. Kókó yìí náà ló sì kẹ́yìn lápá ọ̀dọ̀ tèmi níbí o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti dá àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé gbowó, wọ́n dá wọn lọ́wọ́ kọ́, wọ́n sì gba àwọn tí wọ́n fẹ́ lùgbàdì ìjínigbé yìí, wọ́n gbà wọ́n kalẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀.
Kwankwaso ọ̀nà láti di ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, eléyìí tí Kwankwaso tó ń lé wọn ní òkú ni. Keyamo ló sọ wípé ambition sípò ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, eléyìí tí Kwankwaso tó ń lé o, wọn ní òkú gbirigidi ni o. Keyamo ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Àwọn kókó yìí àti kókó míì láwọn àmúwá ṣé tí gbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. À ń kí yín lónìí ọjọ́ Ajé. Bẹ́ẹ̀ ni à ń ṣe ní àdúrà yìí pé òní ọjọ́ Ajé yìí àrà ajé jẹun o.
Àmín o.
Bẹ́ẹ̀ ni ire ajé yóò yà sí ọ̀dọ̀ wa, ire owó yóò wọ́ tuuru, yóò sì wá wa rí o. Láṣẹ Ọlọ́run aláwùrábí, ire ọwọ́ wa kò ní bọ́. Omi titun titun omi yóò tún kún o, torí pé ọ̀tún báyìí ni ọjọ́ yọ, ọ̀tún ni òòrùn ràn, ọ̀tún ni òṣùpá jáde lálẹ́dí ọ̀run. Ọ̀tún ire kó jẹ́ tiyín lẹ́ẹ̀dẹ̀ yìí, ọ̀tún ire kó jẹ́ tiwa, bẹ́ẹ̀ ni ọ̀tún ire kó jẹ́ ti gbogbo olólùfẹ́ ìkànnì wa níbí. À ń ké yín o láṣẹ Ọlọ́run aláwùrábí, ojú wa yóò máa rí ire, ire lójú owó rí, ire náà ní kẹ́ ẹ fi wá wa rí o. Ire ọwọ́ wa kò ní di tẹlòmíì. Mọ́tímátí báyìí ni ìwọ àgbo mọ́rí, ire tiwa kò ní di àpínlé láṣẹ Ọlọ́run aláwùrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀dẹ̀ yìí, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ, ẹ kú àjísóde lónìí. Òní ọjọ́ Ajé yóò sàn wá sówó, yóò sàn wá sọmọ, yóò sàn wá sí àìkú baálé ọ̀rọ̀. Ire ajé òun yóò sì tó wa lọ́wọ́. Bá a ṣe ń jáde lọ sí ẹnu iṣẹ́ ìṣe òòjọ́ wa láàárọ̀ yìí, gbogbo àwa tá a ti wà nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́, àwa tá a wà lórí máṣíìnì alùpùpù, àwa tá à ń fẹsẹ̀ rìn lọ, láṣẹ Ọlọ́run aláwùrábí, àní tó kò ròkòdókò rókòtò. Ó délé kò délé, ó roko kò dóko, ó tó kò ròkòdókò rókòtò, kò ní jẹ́ tiyín o. A sì ní ràrìn fẹsẹ̀ sí ẹ sàmì náà kẹ́ ẹ sì gbé tó àmì mì owó àdúrà kan fi lé orí rédíò àbí kí wọ́n tẹ̀.
Ọ̀fẹ́ kúrò Ọlọ́run fún yín, ẹ̀ tún gbowó àdúrà.
Àwọn
Ọlọ́run má jẹ́ ba Nàìjíríà jẹ́.
Àwọn ọmọ yìí pé mo ti dàáfà báyìí.
Nígbà tó wá dàáfà ńkọ́?
Ẹ̀hẹ́n, ìgbà tí mo ti dàáfà, ṣé tí wọ́n bá pe àáfà lóde, àáfà ò ní gbowó àdúrà?
Ṣé wá Ọlọ́run ló fún ọ lóhùn, Ọlọ́run ló fún ọ lọ́gbọ́n, òun gbowó àdúrà. Kò yẹ kó jẹ́ dandan.
Ọmọ pé iṣẹ́ Iṣẹ́ àwọn èèyàn náà ni ó mú wọn kọ́ bá pé wọ́n mú owó àdúrà bọ́ ta.
Táwọn èèyàn bá láwọn ò fún ẹni. Lọ́wọ́ àwọn èèyàn.
Tí pásítọ̀ náà bá gbàdúrà ní chọ́ọ̀chì, wọ́n tẹ̀wó.
Wọ́n dáwọ́ rẹ.
Àtẹ̀tẹ̀lẹ̀ ńkọ́, àfa táfa bá ti jókòó lórí ẹni, wọ́n tẹ̀wó.
Ọlọ́run bá wa dáríjì abẹ́rẹ́ torí kó ń béèrè owó àdúrà.
Ṣé mo ti ṣẹ̀ báyìí?
Mo ń bẹ sọ ni.
Mo ti ṣẹ̀.
Àbá mọ̀. Ọlọ́run bó bá sì jẹ́ kémi náà ti ṣẹ̀nú ọ̀rọ̀ mi, bàbá dáríjì wá papọ̀.
Tó bàbá dáríjì wọn torí pé wọn mọ ohun tí wọ́n ń ṣe.
Àmọ́ ni ó tún yọ kúrò lára rẹ, ò tún kára rẹ mọ́nà.
Ọ̀dà bàbá dáríjì wá.
Múra sí.
Ẹ kú ojúmọ́ ẹ̀yin ènìyàn wa, à ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. A mọ̀ pàtàkì yín bẹ́ẹ̀ ṣe ń wò wá, bẹ́ẹ̀ ni a mọ̀ pàtàkì yín bí ẹ ṣe ń gbọ́ wa. Tá a bá ti débi iṣẹ́ ṣíṣe là á ṣe é. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Good morning, sir. Good morning, ma. We are happy to see you this morning. Good morning. God bless you, sir.
Amen.
Amen. Akójúmọ́ níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ ìkànnì sí 89.1 FM. Ẹ̀rí òní ọjọ́ ajé Monday, lágbára Ọlọ́run, àràjẹ jẹun òbógo tí ń jẹ́ ti Ọlọ́run, àní báwọn ṣàṣedànù láyé wa. Gbogbo àwọn ọjà tí ò wá ṣe dáadáa, gbọ́rọ̀ Olúwa lónìí, ẹ bẹ̀rẹ̀ sí í tà wàràwàrà bógo tí ń jẹ́ tọlọ́run. Tó bá wá fẹ́ kó tàjú bó ṣe lérò lọ, gbé wá sí kànnì sí 89.1 FM náà. Àwọn ọjà kéékèèké tẹ̀yìn wò kẹ́ kí ni alàwa ní lórí igbá tá a lọ polówó síìpù, àwọn ọjà ń gangan ló yẹ ògbé wá sí kànnì wa, kó jábọ̀ ìbẹnu ajélù káwọn tí ò tí ì mọ̀ ẹ́ kán mọ̀ kán máa ká àṣẹ́rù nǹkan báyìí ń bẹ lókè o. Ẹnujọ́ mẹ́ta yìí ẹnìkan pè mí, wọ́n láwọn fẹ́ kọ́ iṣẹ́ kan lọ́dọ̀ ẹnìkan lára àwọn tá a ti gbé wá sí orí iṣẹ́ ọwọ́.
Wọn ò mọ̀ wípé irú iṣẹ́ yẹn ń bẹ lókè òyì. Nígbà tí wọ́n tó gbọ́, tẹ́nìyẹn náà wá polówó ara ẹ̀ ni wọ́n tó rí ẹni yẹn. Ìwọ náà gbé polówó ẹ̀ wá sí kànnì sí 89.1 FM. Ẹjẹ́ abẹnú ajélù, ó sì rí i pé gbogbo ẹnu wa tó mú tòun sọ pé ẹnu wọn tiẹ̀ mú ẹnu wọn dùn. À ìwọ jábẹ́ bù ú lọ́jà rẹ kó wá rí adùn rẹ̀ ibẹ̀ gangan ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn kìíní yọ ọmọ kéré inú ayé jábọ̀ dánwò.
Òótọ́ ni.
Ìtúrọ̀lúwa ọmọ Adéníjì òun náà lórúkọ tèmi. Ẹ̀yára lé ẹ̀kú ojúmọ́ bẹ̀rù.
Tó ẹ kú ojúmọ́ níbẹ̀ wọn káwọnú ìròyìn ọ̀hún náà ló kù o, nítorí wípé kò sí àkókò láti fi ṣòfò. Àwọn ènìyàn wa wọ́n ti wà ní ìdí ẹ̀rọ asọ̀rọ̀gbèsì wọn láti gbọ́ ọ̀kan ọ̀jọ̀kan nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé. Nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Olóyè Sunday Ìgbòho yóò padà wọ ìlú orílẹ̀-èdè Nàìjíríà wá pẹ̀lú àlàáfíà ara tó péye, bẹ́ẹ̀ ni yóò lè rìn, yóò sì yan fanda láláì jẹ́ wípé wọ́n máa wá tàbí yóò máa wò jògìjògì wípé ṣé wọ́n ń wá mi àbí wọn ò wá mi. Lẹ́yìn ìgbà tí Ọ̀nìrìṣà Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, Olúgbọ́n títí orílẹ̀ Ìgbọ́n, tí wọ́n ti gbé ìgbésẹ̀ lórí gbígba òmìnira olóyè Sunday Ìgbòho. Olóyè Sunday Ìgbòho tó jẹ́ èèkàn gbòògùn tó ń jà fún ẹ̀tọ́ ìran Yorùbá, òun ni ìrètí wà wípé yóò wọ orílẹ̀-èdè Nàìjíríà padà pẹ̀lú àlàáfíà ara tó péye, tí kò sì ní sí wípé yóò máa wò bóyá àwọn kan wọ́n ń wá òun tàbí wọn ò wá òun o. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Sun gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, ìwé ìròyìn náà ó jábọ̀ wípé Ọ̀ọ̀ni títí Ilé Ifẹ̀, Aláìlúwà Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, pẹ̀lú Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, Aláìlúwà Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, pẹ̀lú Olúgbọ́n títí orílẹ̀ Ìgbọ́n, Aláìlúwà Ọba Francis Olúṣọlá Àlàó, àwọn orí adé mẹ́tẹ̀ẹ̀ta yìí ní ìwé ìròyìn The Sun ló jábọ̀ wípé wọ́n gbé ìgbésẹ̀ tó lọ́ọ̀rìn láti jẹ́ kí olóyè Sunday Ìgbòho kó ní òmìnira tó péye láláì jẹ́ wípé wọ́n tún jẹ́ kí orúkọ rẹ̀ kó wà nínú ìwé à ń wá àwọn ọ̀daràn káàkiri ní orílẹ̀-èdè yìí mọ́. Àwọn orí adé mẹ́tẹ̀ẹ̀ta yìí ní ìwé ìròyìn The Sun ló jábọ̀ wípé wọ́n fojú rinjú pẹ̀lú ẹni àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, èèyàn ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n sì jọ fọ̀rọ̀jọ̀rọ̀ pẹ̀lú bàbá láti fa orúkọ olóyè Sunday Ìgbòho yọ nínú orúkọ àwọn ọ̀daràn àti nínú orúkọ àwọn ènìyàn tí wọ́n ń wá káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí náà ló di mímọ̀ láti ẹnu ẹni tó ń rí sí ìròyìn àti ìfiléde fún olóyè Sunday Ìgbòho, èèyàn Ọláyẹmí Kòíkì. Òun ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fún àwọn oníwèé ìròyìn wípé láìpẹ́ jọjọ olóyè Sunday Ìgbòho yóò tẹ bàálù létí padà sí orílẹ̀-èdè Nàìjíríà, nítorí wípé ó ní kò dùn mọ́ òun tó láti máa gbé lẹ́yìn odi. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá sì gbàgbé, ká rán yín létí o. Tẹ́ ẹ̀ bá gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi tí àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tí wọ́n ṣe ìkọlù sí ilé olóyè Sunday Ìgbòho ní bí ọdún mélòó kan sẹ́yìn. Ìdí rèé tí olóyè Sunday Ìgbòho tó fi fi orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀ nínú oṣù keje ọdún 2021. Láti ìgbà náà ni kò sì lè wọ̀lú bó ṣe tó àti bó ṣe yẹ, tó jẹ́ wípé orúkọ rẹ̀ ó sì wà nínú orúkọ àwọn ènìyàn tí wọ́n ń wá, gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Sun bí wọ́n ṣe fi léde. Ṣùgbọ́n báyìí o, àti gbẹ́ndú àti ahéré, olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho, yóò padà wọ̀lú wá pẹ̀lú àlàáfíà ara tó péye, tí yóò sì máa rìn, tí yóò máa yan. Ìwé ìròyìn The Sun lóde ìròyìn ọ̀hún jáde, ẹ lọ́ọ́ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn yìí wà, níbi tí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti sọ̀rọ̀. Ó ní ó ti wá dohun tó nira báyìí láti sọ òtítọ́ ní abẹ́ ìṣèjọba Tinubu tó wà lóróyè. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, ló ti bu ẹnu àtẹ́lu ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu, tó sì sọ wípé ó tiẹ̀ wá ti ń di gbọmọgbọmọ láti má lè sọ òtítọ́ lábẹ́ ìṣèjọba tó wà lóróyè lọ́lọ́ báyìí. Mákindé ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ ní òpin ọ̀sẹ̀ níbi ayẹyẹ ọjọ́ bíi 60 ọdún tí ẹni tí í ṣe ààrẹ fún àwọn ìjọ Pentecostal Fellowship of Nigeria, PFN, Reverend Samson Anetomobi. Níbẹ̀ ni ó ti sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà náà ló sọ wípé bí ẹ ṣe wò ó, àsìkò ẹni tí ó ti gbà kan jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ti di olóògbé, Ààrẹ Muhammadu Buhari, ó ní ẹ wò ó, ẹ gbé síra wọn, ẹ rí wípé ìṣèjọba ààrẹ Tinubu ó jẹ́ ìṣèjọba eléyìí tó jẹ́ pé èèyàn ò lè sọ òtítọ́ kankan lábẹ́. Níbi ìpàdé ọ̀hún níbẹ̀, níbi ayẹyẹ ọ̀hún láti rí ẹni tí ó ti gbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, Yẹmí Ọ̀ṣínbàjò, àti àwọn adarí míì. Gẹ́gẹ́ bí Mákindé ṣe sọ̀rọ̀ tó sì sọ wípé òun ṣàfẹ́rí Yẹmí Ọ̀ṣínbàjò, ó ní ẹ wò ó, èyàn ò lè sọ òtítọ́ ní abẹ́ ìṣèjọba tó wà lóróyè báyìí, gẹ́gẹ́ bí Mákindé ṣe sọ, tó sì bẹnu àtẹ́lu ọ̀rọ̀ àtúnṣe owó orí eléyìí tí Tinubu tí ó gbé síta lábẹ́ ìṣèjọba rẹ̀. Ó ní ẹ wò ó, lórí ọ̀rọ̀ owó orí kò sí nǹkan kan eléyìí tí àwọn gómìnà tí àwọn náà mà lẹ́nu ń bẹ̀ o. Ó ní wọn ò tiẹ̀ mọ̀gbà eléyìí tí wọ́n fi ìwé owó orí ọ̀hún tí wọ́n fi ṣọwọ́ sí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin. Bẹ́ẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó sọ̀rọ̀, ó ní ẹ wò ó, òun ṣàfẹ́rí Yẹmí Ọ̀ṣínbàjò torí wípé ọkùnrin takuntakun ni, tó sì sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìgbà tí ó jẹ́ alága fún àwọn àjọ National Economic Council, NEC. Ó ní ẹ wò ó, ìṣèjọba rẹ̀ máa la ipa gidi kalẹ̀ ní àsìkò COVID-19 ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Ṣèyí Mákindé ó ní ẹ wò ó, nígbà náà bí oṣù 7 lòun máa ṣẹ̀ṣẹ̀ ń lò lọ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún. Ìgbà náà sì jẹ́ àkókò ìgbà àkọ́kọ́ eléyìí tí òun ó máa sin ìjọba orílẹ̀-èdè yìí fún ìgbà àkọ́kọ́ tí òun wà ń bẹ̀. Ó ní ẹ wò ó, ṣẹ́ríkì ní ọ̀hún nígbà tí jìnnìjìnnì dé lórílẹ̀-èdè wa yìí ní oṣù kejì ọdún 2020 lásìkò COVID. Ó ní ẹ wò ó, Yẹmí Ọ̀ṣínbàjò gangan báyìí òun ló mà jẹ́ kí ọkàn àwọn lè yún gbogbo àwọn gómìnà. Ó ní ṣùgbọ́n lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu, ó ní òtítọ́ nira láti sọ o, tó sì mẹ́nu lé ọ̀rọ̀ owó orí pé ẹ mọ àwọn ò tiẹ̀ mọ ọ̀nà eléyìí tí ààrẹ gbà láti fi gbé ọ̀rọ̀ owó orí ọ̀hún jáde o, débi pé wọ́n fi ṣọwọ́ sí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin. Bẹ́ẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló wá sọ̀rọ̀, ní ẹ wò ó, ṣẹ́rí bí nǹkan ṣe ń lọ yìí, òtítọ́ ó ṣòro sọ lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu. Ó sì sọ wípé òun ṣàfẹ́rí Ọ̀ṣínbàjò látàrí àwọn iṣẹ́ rẹ̀ eléyìí tó ti ṣe sẹ́yìn láwọn àsìkò COVID-19. Ìròyìn pọ̀ ń bẹ o, èmi ò ní káàjú bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlẹ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Guardian ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Àwọn ẹgbẹ́ onígbàgbọ́ ẹ̀ka títí ìpínlẹ̀ Kaduna ni wọ́n ṣe àkànṣe àdúrà kan o fún àwọn ènìyàn wọn tí wọ́n gba ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé. Àwọn ẹgbẹ́ onígbàgbọ́ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti ṣe àkànṣe àdúrà báyìí, gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Guardian gẹ́gẹ́ bí ó ti fi léde wípé àkànṣe àdúrà yìí òun ló ní í ṣe pẹ̀lú kí àwọn ènìyàn tí wọ́n wà ní àkàtà àwọn ajínigbé, àwọn bandits yìí, kí wọ́n lè gba ìtúsílẹ̀ bó ṣe tọ́, kí wọ́n sì wálé pẹ̀lú àlàáfíà ara tó péye. Ààrẹ ẹgbẹ́ onígbàgbọ́ ẹ̀ka títí ìpínlẹ̀ Kaduna òun ló léwájú àwọn ọmọlẹ́yìn Kristi ọ̀hún tí wọ́n sì ń ṣàdúrà ní mẹ́sàn-án mẹ́wàá láti jẹ́ kí àwọn tí wọ́n wà ní àkàtà àwọn ajínigbé tí wọn ò tí ì mọ ibi tí ọ̀rọ̀ náà yóò já sí báyìí, kí wọ́n lè padà wálé pẹ̀lú àlàáfíà ara tó péye. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ ìjínigbé òun ni ó ti gògò ní ìpínlẹ̀ Kaduna, tó sì jẹ́ wípé ní ọ̀sẹ̀ tó rí kọjá ni àwọn báńdíìtì, àwọn ajínigbé wọ̀nyí ni wọ́n yabo ilé ìjọsìn tí wọ́n sì jí àwọn ẹgbẹ́ onígbàgbọ́ gbé wọ inú igbó lọ. Ṣùgbọ́n báyìí wọ́n sọ wípé àdúrà ni ọ̀pákùtẹ̀lẹ̀ àti òpómúléró, àdúrà ni ọ̀pá ìjagun Kìrìsìtẹ́nì. Fún ìdí èyí, ẹ jẹ́ ká parapọ̀ ká máa gbàdúrà ní mẹ́sàn-án mẹ́wàá láti jẹ́ kí ìtúsílẹ̀ wọn kó yá ní kíákíá ní ilé ìjọsìn Kérúbù àti Séráfù kínní àti Kérúbù àti Séráfù kejì, èyí tí wọ́n jí àwọn ènìyàn gbé. Ìdí rèé tí àwọn ẹgbẹ́ onígbàgbọ́ tí wọ́n tún fi ké síra wọn wípé ẹ jẹ́ ká fi àdúrà ran àwọn ènìyàn wa tó wà ní àkàtà àwọn ajínigbé yìí, ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Ìwé ìròyìn The Guardian ló gáìdì ẹ̀ jáde, ẹ lọ́ọ́ mú kẹyẹ̀ wò níbẹ̀.
A sọ wípé kí wọ́n má lọ èdè abínibí níléèwé mọ́ o.
Àwọn mínísítà fún ètò ẹ̀kọ́ òun ló fi ọ̀rọ̀ ọ̀hún léde. Ìjọba àpapọ̀ ni wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan o, eléyìí tí wọ́n sọ̀rọ̀ lórí wípé èdè abínibí wa, mother tongue wa, tí wọ́n ní kí wọ́n yéé fi kọ́ àwọn ọmọ nílé ẹ̀kọ́. Ìjọba àpapọ̀ ni wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní ẹ wò ó, kò ń ṣe wípé agbésẹ̀lé pátápátá o, ṣùgbọ́n wọ́n ní kò gbọ́dọ̀ pọ̀ jù nítorí wípé ìdánwò gbogbogbò tí àwọn ọmọ tí wọn yóò máa ṣe pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí ó wáyé pẹ̀lú iléeṣẹ́ Arise ní ọjọ́ Àìkú, níbẹ̀ ni mínísítà fún ètò ẹ̀kọ́, Dókítà Túnjí Aláùsá, ló ti ṣàlàyé ìdí èrè tí wọ́n fi ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan lórí ètò ọ̀hún. Ó ní ẹ wò ó, kò ń ṣe wípé a ti mú kí ètò abínibí wa kó wọlé pátápátá o. Ó ní a ṣe nǹkan tí à ń pè ní SWOT, ìyẹn tí wọ́n ń pè ní strength, weakness, opportunity and trend. Ó ní ẹ wò ó, òun ni àwọn ti ṣe o, táwọn sì ṣe àlàkalẹ̀ rẹ̀ tí wọ́n mọ ohun tí ó kù eléyìí tó yẹ kí wọ́n ṣe. Ó ní láìsí àní-àní, ẹ wò ó, èdè abínibí wa tí à ń pè ní mother tongue yìí, ó ní lóòótọ́ o, ó jẹ́ ọ̀nà láti fi kó àwọn ọmọ tó sì jẹ́ wípé àwọn ọmọ wọn tètè understand, yóò yé wọn yékéyéké. Ó ní ṣùgbọ́n kò ran ètò ẹ̀kọ́ wọn lọ́wọ́. Nígbà tó tẹ̀wájú, ó ní ìjẹ́ mọ̀ pé a ní àwọn ẹlẹ́yàmẹ̀yà, a ní oríṣiríṣi èdè. Ó ní lónìí tílẹ̀ mọ́ yìí, èdè tá a ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọn ní 646 languages ní orílẹ̀‐èdè yìí. Aláùsá ló tẹ̀wájú, ó ní àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n fún ní oore ọ̀fẹ́ wípé kí wọ́n máa kọ́ wọn ní èdè abínibí wa tí ṣe Yorùbá language láwọn ilé ẹ̀kọ́. Ó ní ṣùgbọ́n kò ní jẹ́ wípé wọ́n máa fi kọ́ wọn ní àwọn ilé ẹ̀kọ́, nítorí ẹ̀ wọ́n mú èdè Yorùbá mọ́ iṣẹ́ wọn yàtọ̀ sí wípé wọ́n á máa fi kọ́ wọn. Nígbà tí ẹnìkan tí ó jẹ́ òǹwòye nípa ètò ẹ̀kọ́, Anthony Ọ̀tá-Ìgbè, tó ṣàpẹẹrẹ wípé ìgbésẹ̀ tí ìjọba gbé yìí, wọ́n ní ó dàbí ìfàsẹ́yìn fún ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ wípé ọ̀nà yìí ìyún láti máa fi èdè abínibí kọ́ àwọn ọmọ wọn ní ó jẹ́ ọ̀nà eléyìí tó ran ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́. Nígbà tí àwọn ẹgbẹ́ tí ó jẹ́ àwọn ẹgbẹ́ Bible Society of Nigeria náà tí ó máa sọ̀rọ̀ ní oṣù yìí ọdún 2026, wọ́n rọ ìjọba wípé ẹ dẹ́kun, ẹ tún gbéyẹ̀wò, tó sì ṣàlàyé wípé ṣé ẹ mọ̀ wípé àwọn èdè kan ló ti wọmi látàrí àwọn ìgbésẹ̀ eléyìí tí ìjọba gbé lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Wọ́n wá sọ̀rọ̀ lórí ohun tó ń kọ wọ́n lóminú. Wọ́n ní Aláùsá wá ṣàlàyé, ó ní ètò ẹ̀kọ́ yìí, ó ní wọ́n máa kọ́ Yorùbá níléèwé o, ṣùgbọ́n wọn ò ní máa fi kọ́ wọn ní nítorí ìgbà tí wọ́n bá ṣe àwọn ìdánwò tó ní ṣe pẹ̀lú ètò èdè Gẹ̀ẹ́sì. Nígbà tí àwọn àgbáríjọpọ̀ Bible Society of Nigeria yìí tí wọ́n máa sọ̀rọ̀ síwájú, wọ́n ní the South West, South East, South South, wọ́n ní àwọn eléyìí, ǹjẹ́ mọ̀ pé gbogbo North Central yìí, àwọn ò máa ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yìí. Tẹ́ bá lọ sí gbogbo àwọn ibi tí mo kà yìí, wọ́n ní ẹ rí wípé èdè abínibí wọn ni wọ́n fi ń kó àwọn ọmọ bọ̀ láti ọmọ primary 1 dé primary 6. Kódà àwọn JSS class gan, wọ́n ní kódà àwọn míì wọ́n tún lò ó fún àwọn ọmọ SS 3 wọn, wọ́n fi èdè abínibí wọn wọ́n fi ń kọ́ wọn. Wọ́n ní ẹ wò ó, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ní láti primary 1 dé primary 3, wọ́n ní ohun tó yẹ ká ẹ sọ ni wípé kí wọ́n máa lo èdè Gẹ̀ẹ́sì fún wọn, ṣùgbọ́n àwọn ọmọ yìí wọ́n nílò èdè abínibí wa láti lè jẹ́ kí ètò ẹ̀kọ́ wọn kó rinlẹ̀ dáadáa. Wọ́n ní àwọn ọmọ yìí bí wọ́n bá parí, wọ́n ní wọ́n ní ìdánwò WAEC, NECO, JAMB eléyìí tí wọ́n ṣe ní èdè Gẹ̀ẹ́sì. Wọ́n ní ó sì máa nira fún ọ̀pọ̀lọpọ̀ láti kọ́ èdè Gẹ̀ẹ́sì o. Gẹ́gẹ́ bí àwọn mínísítà fún ètò ẹ̀kọ́ bó ṣe fi ọ̀rọ̀ ọ̀hún léde, wọ́n ní ètò ẹ̀kọ́ àwọn ọmọ yìí ló mà búwọ́. Mínísítà ni àwọn ò lè gbà wọ́n máa fi ètò ẹ̀kọ́ Yorùbá tí a ń tẹ̀ yìí, wọ́n ní wọn ò lè gbà kó tẹ̀wájú láti máa fi kó àwọn ọmọ, ṣùgbọ́n wọ́n ti yọ ètò ẹ̀kọ́ Yorùbá, Yorùbá subject sílẹ̀ fún àwọn ọmọ yìí láwọn ilé ẹ̀kọ́. Ṣùgbọ́n oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ mọ́ ní yọ́mà yọ́mà mẹ́ẹ̀ díẹ̀ yọ́ mẹ́ẹ̀ bá jẹ́ kí wọ́n máa fi Yorùbá kí wọ́n máa lò ó fún àwọn ọmọ yìí, kí ó sì jẹ́ wípé wọ́n máa ṣe àlàǹbùlà rẹ̀ díẹ̀ kí gbogbo ẹ̀ kó bá lè dúró déédéé. Ẹ wo, èyí fẹsẹ̀ rí ìròyìn ọ̀hún torí lórí ọ̀rọ̀ mother tongue wa yìí náà sì ní abẹ́rẹ́ kéré lórí ọ̀rọ̀ mother tongue, kọ́lọ́hún ṣàánú. Ẹ wo, ìwé ìròyìn Punch náà ló Punch ẹ̀ síta lọ́hùn kẹ́yìn ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Good morning, sir.
Torí pé mo gbọ́ òyìnbó, èdè òyìnbó kì í ṣe ti màmá mi, èdè òyìnbó kì í ṣe ti bàbá mi. Òyìnbó ní ń pe katapila eyín mẹ́ta fò sanlẹ̀. Òyìnbó mo tí bàbá mi mú kọ. Ṣebí omi gbóná ńlá jọ mu. Good morning sir. Torí pé mo gbóyìnbó.
Ó jáde ojúde ọjà tí
Ká lọ sí ojúde ọjà, ìgbà tá a bá padà dé, ìròyìn wa yóò máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Arábìnrin Kádíjà Tìjàní tí gbogbo èèyàn mọ̀ sílẹ̀ pa nílẹ̀ Ajégúnlẹ̀ ìlú àló ń kí gbogbo ènìyàn tó wá síbi ayẹyẹ ìsìnkú bàbá wa olóògbé Najimudeen Adétúnjì tí agboolé Ajégúnlẹ̀ ìlú níjọba àbílẹ̀ Kájọlà, èyí tó wáyé ní ọjọ́ Sátidé 24/1/2026 nílùú Ìlúà. Mo kí àwọn ẹbí ìyá mi nílé Mọ́gàjí Ìjò lókè o, àwọn ẹgbẹ́ alágbo tó wá láti ìlú Gànná, àwọn olùgbé àdúgbò Ìrẹ́wọlé dé Estate lókè o, gbogbo àwọn ará Tarmac Garage onímọ́tò Èkó ìsàlẹ̀ àpá òkè o, àwọn onímọ́tò Èkó gáràjì Ajéláwọ̀ òkè o, lábẹ́ ọ̀gbẹ́ni lọ́yà àti àwọn èèyàn wọn, Honorable Sulaimon Tìjàní láti ilé Jagun Sẹ́milé àti gbogbo ẹni tí mi ò lè máa dárúkọ pátápátá láti àdúgbò Àṣàkà àti Adéyẹmọ lókè o nílùú ìlú àpátápátá, àwọn tó wá láti ìlú Ìṣẹ́milé àti ibi gbogbo tẹ́ ẹ bá ń gbọ́ mi. Arábìnrin Kádíjà Tìjàní tí gbogbo èèyàn mọ̀ sílẹ̀ pa nílé Ajégúnlẹ̀ ìlú à ló ń kí gbogbo yín pé gbogbo wa la ó gbẹ̀yìn àwọn arúgbó wa o, àmín.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí lórúkọ Honourable Ajadi Lateef Alakuta ní a fi kí àwọn ènìyàn wọ̀nyí, àwọn ẹni bí ẹni, àwọn ènìyàn bí ènìyàn, àwọn èjìká tí ò jẹ́ káṣọ yẹ̀ lọ́rùn ẹni tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ìpàdé tòun tàjọ̀dún ọmọlé Abẹ́ríwọlé. À ń kí àwọn ènìyàn pàtàkì yìí: His Royal Majesty Ọba Abdulrafiu Oṣuọlálé Adéìtàn kejì Òǹjò tìlú Òkè O, Baálẹ̀ Òkè Ògùn, Olóyè Rahim Rauf Adelani. Bákan náà ni à ń kí Baálẹ̀ Bòdè, Chief Iroko Michael Olùgbénga, Honourable Musibau Azeez Action, Member House of Assembly Ìpínlẹ̀ Ọ̀yọ́, Honourable Ogunleke Sunday Julius, the Leader of the House, Kajola Local Government, Honourable Ọlánìpẹ̀kun Sami, Baálé ilé Abẹ́ríwọlé, Bàbá Ọ̀tọ́lá Karimu, Alága Fatai Ajíṣọpẹ́ àti gbogbo ọmọ ìgbìmọ̀ pátápátá. Ẹ ṣeun, ẹ kú dìde. Ilé Abẹ́ríwọlé kò ní bàjẹ́, bẹ́ẹ̀ sì ni ilé ẹnì kọ̀ọ̀kan wa kò ní di àkìtàn lágbára Ọlọ́run. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ o, ìfẹ́ wa dalẹ̀. Olùkíni Honourable Lateef Ajadi Alakuta ló ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ènìyàn tó wá síbi ayẹyẹ tòun ti pàdé àti ìtàjọ̀dún ọmọ ilé Abẹ́ríwọlé.
Ẹ kú àlejò iléeṣẹ́ Ralac Ventures ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀. Iléeṣẹ́ alálùbáríkà tó gbóúnjẹ fẹ́gbẹ́gbà wo bọ̀ nínú kálo egbòogi ìbílẹ̀ fún ìgbáyégbádùn ọmọnìyàn. Iléeṣẹ́ Ralac Ventures ní fi egbòogi ìbílẹ̀ dá àìsàn lẹ́kun àwówó. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀, kùdìẹ̀kudiẹ wo ni ẹ̀ ń ṣàkíyèsí nínú àgọ́ ara yín tí kò jẹ́ kí àlàáfíà ara yín kó dúró déédéé? Ẹ wá fi ojú rinjú pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ní iléeṣẹ́ Ralac Ventures pẹ̀lú máṣíìnì òyìnbó tó ń na gbogbo kaṣin ara. Ọ̀kan ọ̀jọ̀kan àwọn egbòogi ìbílẹ̀ ní iléeṣẹ́ Ralac Ventures gbé jáde. Oríṣiríṣi iṣẹ́ ni Sweet Bitter ń ṣe àti Get Up Sweet Bitters. Nǹkan tá a bá lò pẹ̀lú rẹ̀ ni yóò sọ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara wa. Tilẹ̀kùn lẹ́yìn náà ò gbẹ́yìn, tó jẹ́ ọ̀pá ìtilẹ̀ fún gbogbo àwọn ọlọ́mọkùnrin tí wọ́n fẹ́ jẹ́wọ́ ọkùnrin mẹ́ta lọ́dọ̀ olólùfẹ́ wọn nínú ilé. Odidi ọjọ́ 6 gbáko ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n fi máa dá àwọn ènìyàn lóhùn ní ìlú Ìjìó, bẹ̀rẹ̀ láti January 25 títí yóò fi di January 30 oṣù kínní. Town Hall ìlú Ìjìó ni àwọn ènìyàn ni wọ́n ti máa ṣe alábàápàdé iléeṣẹ́ Ralac Ventures. Ẹ máa lọ mú nọ́mbà lọ́dọ̀ Bọ́sẹ̀ ọmọ bàbá Bọ́sẹ̀ fún gbogbo ẹ̀yin ènìyàn wa tí ọ̀nà yín jìn. Ẹ̀ ló sórí nọ́mbà yìí: 09027249106. Ìgbáyégbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tán síbẹ̀ o, ó ń sún sápá wájú. Àwọn báńdíìtì wọ́n ṣe ìkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá, àwọn tí wọ́n ń yẹ ọ̀nà wò tí wọ́n sì ń patrol káàkiri o ní àwọn báńdíìtì yìí ni wọ́n ṣe ìkọlù sí, tí wọ́n sì ṣe ikú pa ìǹspẹ́tọ̀ ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post bó ṣe fi léde. Àwọn báńdíìtì ni wọ́n ṣe ìkọlù sí àwọn ọlọ́pàá tí wọ́n sì fi ẹ̀yìn ọlọ́pàá kan tí wọ́n fi lélẹ̀ o. Ìǹspẹ́tọ̀ ọlọ́pàá ni wọ́n pe ọlọ́pàá tí ó lùgbàdì ikú òjijì yìí látọwọ́ àwọn ikọ̀ afẹ̀míṣòfò báńdíìtì, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post bó ṣe fi léde. Ẹni náà àti orúkọ rẹ̀ ní ìwé ìròyìn Daily Post ni wọ́n sọ wípé àwọn ò tí ì mọ̀ ọ́ nígbà tí wọ́n fi ń kó ìròyìn yìí jọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ ìkọlù yìí ó wáyé ní agbègbè kan tí wọ́n ń pè ní bùdó mọ́ṣáláṣí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 1:30 ọ̀sán ọjọ́ Àbámẹ́ta. Gẹ́gẹ́ bí àwọn oníwèé ìròyìn Daily Post bí wọ́n ṣe fi léde, wọ́n sọ wípé àwọn ò tí ì mọ orúkọ àti nǹkan míì tí àwọn lè fi dá arákùnrin tó jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá ìǹspẹ́tọ̀ yìí tí àwọn lè fi dá mọ̀. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ṣe àbẹ̀wò, bẹ́ẹ̀ ni àwọn kàn sí iléeṣẹ́ ọlọ́pàá láti orí ẹ̀rọ gàásìmílétí. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó sì fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀. Èèyàn alukoro iléeṣẹ́ ọlọ́pàá Ọláyínká Àyínládé ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé òtítọ́ ni nígbà tí àwọn oníwèé ìròyìn tí wọ́n kàn sí lórí ẹ̀rọ gàásìmílétí ní àná ọjọ́ Àìkú. Àyínládé ó ṣàlàyé wípé kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti pa á láṣẹ báyìí kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ní wàràǹṣeṣà àti kí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá kí wọ́n túbọ̀ pa kìtìmọ́lẹ̀ sí o láti fi páńpẹ́ ọba mú àwọn kọlọ̀rọ̀ sí àdúgbò ọ̀hún tí wọ́n ń da omi àláfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ rú. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n wá fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde o fún gbogbo ará àti olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé tí wọ́n bá ti rí ohun kan tó ṣàjèjì sí wọn, kí wọ́n tètè fi ọ̀rọ̀ náà kí wọ́n fi tó iléeṣẹ́ ọlọ́pàá tó bá súnmọ́ wọn létí láti jẹ́ kí wọ́n tètè bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, tàbí tí wọ́n bá rí àwọn kan tí wọ́n ń rìn gbèrègbèrègbèrè káàkiri, kí wọ́n tètè fi ọ̀rọ̀ náà kí wọ́n fi tó wọn létí o. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ̀síwájú láti máa rọ àwọn ènìyàn wípé kí wọ́n wà ní ojúlálá kan fi sọ́rí, tí wọ́n bá sì ti rí nǹkan kan kí wọ́n tètè sọ nǹkan kan o. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹ lọ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà, níbi tí ààrẹ Tinubu ti mórílé orílẹ̀-èdè Turkey lónìí fún ìpàdé pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè náà. Ààrẹ Tinubu ni yóò tàkọ́sọ lọ sí orílẹ̀-èdè Turkey lónìí láti lọ sọ àsọyépọ̀. Ẹni tí ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlànà, Báyọ̀ Ọ̀nànúgà, ní ó sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ nínú àtẹ̀jáde kan tí ó buwọ́lù lọ́jọ́ Àìkú ọjọ́ ìsinmi àná. Níbẹ̀ ló ti pe àkọlé àtẹ̀jáde ọ̀hún wípé ààrẹ Tinubu ni yóò ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Turkey, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún tí ó fi léde, tí ó sì sọ wípé àbẹ̀wò náà ni yóò mú ní ó ní ṣe pẹ̀lú ojú náà láti fi okun àti láti lè jẹ́ kí orílẹ̀-èdè méjèèjì kí ó ní okun àti pé kí ìbáṣepọ̀ wọn kí ó dán mọ́rán wọn ní lágbo ètò ààbò, ètò ẹ̀kọ́, ìdàgbàsókè agbègbè, àtúnṣe àti àwọn nǹkan ojú òfurufú wa, gẹ́gẹ́ bí Ọ̀nànúgà ṣe fi ọ̀rọ̀ ọ̀hún léde. Wọ́n ní bẹ́ẹ̀ bá rántí tẹ̀ gbàgbé, tẹ́ bá sì gbàgbé, ààrẹ orílẹ̀-èdè Turkey, wọ́n ní òun ló jẹ́ pé ó wá sí orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2021 ní ọjọ́ 19 sí ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2021. Wọ́n ní ó ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní lásìkò eléyìí tí ààrẹ Tinubu tí ó ṣe àbẹ̀wò sí yìí, wọ́n ní orílẹ̀-èdè méjèèjì wọ́n jókòó, wọ́n jọ sọ̀rọ̀ lórí ètò owó, ìbáraẹnisọ̀rọ̀, ìdúnàdúrà àti ọ̀nà láti ṣe ìdókòwò sí orílẹ̀-èdè méjèèjì. Nígbà tí Ọ̀nànúgà tí ó sọ̀rọ̀, ó sì ní ìpàdé ọ̀hún yóò ran orílẹ̀-èdè méjèèjì lọ́wọ́ o lójúnà láti lè jẹ́ kí àwọn nǹkan amáyédẹrùn kó túbọ̀ wà ní orílẹ̀-èdè kọ̀ọ̀kan sí i, tó sì sọ wípé wọ́n ní ìwé àsọyépọ̀ eléyìí tó ní í ṣe pẹ̀lú ìdàgbàsókè orílẹ̀-èdè méjèèjì.
Lára àwọn tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ààrẹ níbẹ̀ láti rí Minister of Foreign Affairs Yusuf Tuggar, Attorney General àti Minister of Justice Lateef Fagbemi SAN, Minister of Defence General Christopher Musa àti alága House Committee on Defence Jimmy Benson. Àwọn míì níbẹ̀ náà láti rí Minister of Women's Affairs and Social Development Imaan Suleiman Ibrahim, Minister of Interior Olúbùnmi Túnjí Òjó àti àwọn míì ni wọ́n jọ kọ́wọ́rìn tẹ̀lé o ààrẹ lọ sí orílẹ̀-èdè ọ̀hún, tó sì jẹ́ wípé wọ́n ní ààrẹ Tinubu ni wọ́n ń retí kó padà sí orílẹ̀-èdè Nàìjíríà láwọn àsìkò tó bá ti parí ìdí pàtàkì ìpàdé eléyìí tó lọ ṣe ní orílẹ̀-èdè náà, tó sì jẹ́ pé ìpàdé ọ̀hún ló dá lórí ìdàgbàsókè orílẹ̀-èdè méjèèjì. Kí Ọlọ́run kó jẹ́ kí orílẹ̀-èdè wa kó máa tẹ̀ síwájú sí i. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún, ẹ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi páńpẹ́ ọba mú awakọ̀ kan tí wọ́n fura sí wípé ó kó nǹkan tí ó lè bú gbàmù ni wọ́n bá fi páńpẹ́ ọba mú. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka títí ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá òde yìí ni wọ́n ti fi gbòòrò òfin gbé awakọ̀ kan ní Ṣakí ní agbègbè Òkè Ògùn, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post bí wọ́n ṣe jábọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó buwọ́lù, Ọláyínká Àyànládé, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé àwọn ti fi páńpẹ́ ọba mú awakọ̀ náà tó sì ti wà ní akóló àwọn ọlọ́pàá báyìí. Àyànládé ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé nǹkan tí awakọ̀ ọ̀hún kó ní agbègbè Ṣakí, nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹ̀ wò, wọ́n kẹ́fìn wípé ó ṣeé ṣe kí àwọn nǹkan kan tó lè búgbàmù kó wà ní inú àwọn nǹkan tó kó yìí. Ìdí rèé o tí wọ́n fi páńpẹ́ ọba mú un. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé nígbà tí àwọn òṣìṣẹ́ àwọn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wọn ní ojú òpópónà, tí wọ́n sì ń yẹ ọkọ̀ tó ń lọ tó ń bọ̀ wò, ni wọ́n kẹ́fì awakọ̀ náà tí ó ń wakọ̀ lọ nírònà, tí wọ́n sì dá a dúró. Nígbà tí wọ́n yẹ ọkọ̀ náà wò yẹ́bẹ́yẹ́bẹ́, wọ́n rí wípé nǹkan tó lè bú gbàmù ó wà nínú ọkọ̀ ọ̀hún. Ìdí rèé tí wọ́n fi páńpẹ́ ọba mú un. Nígbà tí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí yóò máa sọ̀rọ̀, CP Fẹ́mi Haruna, ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí nǹkan ọ̀hún tó kó àti bí kinní ọ̀hún bó ṣe jẹ́ gan, ibi tó ti ń kó bọ̀, ẹni tó ní kókó, àti ṣé òtítọ́ ṣé kinní ọ̀hún yóò bú gbàmù, gẹ́gẹ́ bí nǹkan tí kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ CP Fẹ́mi Haruna tó fi léde. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀, ẹ lọ́ọ́ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Daily Post náà ló post eléyìí níbi tí gómìnà Abba Kabir Yusuf tó ti ṣetán láti tún darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC lónìí ọjọ́ ajé Monday. Gómìnà ìpínlẹ̀ Kano Alhaji Abba Kabir Yusuf ló ti tún ṣetán o láti tún darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ní òní ọjọ́ ajé Monday, ọjọ́ 26 oṣù kínní ọdún 2026, lẹ́yìn ọjọ́ díẹ̀ tó kọ̀wé fipò sílẹ̀ kúrò nínú ẹgbẹ́ NNPP, New Nigeria People's Party, gẹ́gẹ́ bí ara ìpinnu rẹ̀ láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún tí ó sì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní òun ni ó ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde látọwọ́ agbẹnusọ sí gómìnà Sanusi Bature Dawakin Tofa. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún, gómìnà Yusuf ni ó sọ ìgbésẹ̀ rẹ̀ láti padà sínú ẹgbẹ́ òṣèlú APC, tí ó sì sọ wípé láti jẹ́ kí ìṣèjọba eléyìí tó fẹsẹ̀ múlẹ̀ kó túbọ̀ wà o. Wọ́n ní ní agbo ti gbogbogbò àti níbi gbogbo ìdàgbàsókè. Gómìnà yìí, tẹ́ bá rántí, tẹ́ gbàgbé, tẹ́ bá sì gbàgbé, ẹ jẹ́ rán yín létí wípé ó ti fìgbà kan jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní ọdún 2014. Nígbà náà ni ó jáwé ní ó jẹ́ olùdíje gẹ́gẹ́ bí Kano Central Senatorial seat. Wọ́n ní eléyìí tó jẹ́ wípé ipò ọ̀hún padà já mọ́ Senator Rabiu Musa Kwankwaso lọ́wọ́ nínú ẹgbẹ́ ọ̀hún. Wọ́n ní lẹ́yìn ọdún díẹ̀ sí i, wọ́n ní nínú àwọn ẹgbẹ́ yòókù níbẹ̀ ló ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú NNPC. Gómìnà Yusuf ló wá sọ wípé wò ó, ilé kọ́kọ́ níta gbé o, ilé báyìí òun náà sì ní àbọ̀sími oko. Ó ní ẹ jẹ́ n padà sínú ẹgbẹ́ òṣèlú APC mi báyìí. Ẹni tí ó ti gbà kan jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC kó tó di pé ó lọ sínú ẹgbẹ́ òṣèlú NNPP ni wọ́n ní ó wá tún ti padà wá báyìí.
Tó sì ní òní ní ó jẹ́ ọjọ́ àkànṣe pàtàkì fún òun tí ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC padà. Wọ́n ní láti lè jọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀, wọ́n ní láti lè rí wípé àwọn nǹkan amáyédẹrùn wa, ìdàgbàsókè bá àti lágbọn ètò ààbò, láti lè rí wípé ètò ààbò fẹsẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ Kano. Gómìnà ìpínlẹ̀ Kano, Gómìnà Yusuf, ni wọ́n ní ó ti fi orúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ pé lónìí náà ni wọ́n sọ di ọmọ ẹgbẹ́ òṣèlú APC pátápátá. Wọ́n ní pẹ̀lú àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin 22, 22 members of House of Assembly ní ìpínlẹ̀ Kano, wọ́n ní wọ́n jọ darapọ̀ lónìí. Àwọn tó jẹ́ ọmọlẹ́gbẹ̀mọ aṣojú-ṣòfin mẹ́jọ, wọ́n ní lónìí wọ́n jọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ní àwọn ìjọba ìbílẹ̀ 44 tó wà ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹ̀yin fẹ́ ṣèrí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ́ lọ mú kẹ́ ṣèrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ni wọ́n fi páńpẹ́ ọba mú tọkọtaya kan tí wọ́n dá ilé ìwòsàn ayédèrú kalẹ̀ ní ìpínlẹ̀ náà. Ọ̀rọ̀ yìí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí aláboyún kan tí ó kú sí ilé ìwòsàn ọ̀hún. Kọlọ́run kó gbà wá, kí gbogbo aláboyún tí wọ́n diwọ́ diṣẹ̀ sínú, kí ọjọ́ ìkúnlẹ̀ wọn kó má ṣe jẹ́ ọjọ́ ẹkún o. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka títí ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Kẹ́hìndé Ọláwuyì àti ìyàwó rẹ̀ Ẹniọlá Ọláwuyì lórí bí aláboyún kan ẹni ọdún 28 tó ṣe kú sí ilé ìwòsàn ayédèrú èyí tí wọ́n dá kalẹ̀ ní agbègbè Ọ̀rẹ́ ní Òdìgbò ní ìjọba ìbílẹ̀ Òdìgbò ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ẹni tí ó lùgbàdì ikú òjijì yìí ni wọ́n kàn pé orúkọ rẹ̀ ní Ìyanu. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe fi léde, wọ́n ṣàlàyé wípé aláboyún yìí òun ni ó lọ sí ilé ìwòsàn tó jẹ́ ayédèrú yìí láti lọ rọbí ní ibẹ̀ o. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń ṣe ètò ìrọbí ọ̀hún lọ́wọ́ ni wọ́n sọ wípé ẹ̀pọ́n ó ń ṣẹ́, tí ẹ̀pọ́n ọ̀hún kò sì dúró títí ó fi di wípé ẹ̀mí ó bọ́ lọ́rùn aláboyún ọ̀hún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo gẹ́gẹ́ bó ṣe fi léde, ìyẹn Àbáyọ̀mí Jímọ̀, òun ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé àwọn ti fi páńpẹ́ ọba mú tọkọtaya tí wọ́n dá ilé ìwòsàn ayédèrú ọ̀hún kalẹ̀, tí wọ́n sì ti wà ní inú akóló orin báyìí. Gẹ́gẹ́ bó ṣe wí, ó sọ wípé iṣẹ́ ìwádìí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Àtẹ̀jáde náà ló kà báyìí wípé ní àsìkò yìí, a fẹ́ kí gbogbo ẹ̀yin ènìyàn ìlú kó mọ̀ wípé a ti fi páńpẹ́ ọba mú arákùnrin àti ìyàwó rẹ̀ tí wọ́n dá ilé ìwòsàn ayédèrú kalẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ó sì ti gùn lé iṣẹ́ ìwádìí lẹ́yẹ ọ̀sọ́kà. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ọjà gbé súnmọ́.
Kọlọ́run kó gbà wá o.
Ká gbé súnmọ́.
Ní báyìí, a ti wà ní abala tí ẹ̀yin aráalé tẹ́ẹ̀tì bá wa dá sí ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn èyí tí a ti kà sí yín létí. Ẹ bá wa dá sí ìròyìn tá a kà òun ni kẹ́ ẹ dá sí, bá a ṣe kà á ni kẹ́ ẹ ṣe bá wa dá sí. Láṣẹ Ọlọ́run aláwùrábí, iṣẹ́ ìyówù tá a bá ń ṣe, a ò ní ṣìṣe o. 07047700064, 07047700064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. 07047700064, 07047700064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ìtura Olúwa.
Ẹ káàárọ̀, bàbá olóyìnbó.
Yóò dáa fún yín, ẹ̀ níṣòro ìka o.
Àmín.
Nípa tọlọ́pàá tí wọ́n tún pa ìǹspẹ́tọ̀, ọba wọn kẹ́dùn o. Nàìjíríà ọ̀mà ní dàrú. Ńbó là ń lọ lórílẹ̀ Nàìjíríà? Rọ ààrẹ wa kí wọ́n mójútó ètò ààbò yìí. Nígbà tí wọ́n tó ń pa ọlọ́pàá, ó ga o. Èyí tó tún wà ńbẹ̀ ni wípé nípa ti ètò Yorùbá, ó yẹ kí wọ́n fi Yorùbá sínú gbogbo ètò WAEC, English and Maths, kí Yorùbá ó sì kẹta. Ẹni wọ́n bá tún mú mẹ́tẹ̀ẹ̀ta yẹn ìsókè, Nàìjíríà ò ní bàjẹ́ o. Ó dàbọ̀.
Ẹ ṣé, bàbá olóyìnbó. It's okay. 07047700064, 07047700064 lójú òpó tó já sí inú yàrá agbára wa ń bì yìí. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ kú ojúmọ́, ẹ kú àárọ̀ o.
Àdúpẹ́.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín?
Dúpẹ́ ní ẹ̀mí mo bá Ọlọ́run, mo dúpẹ́ fún Ọlọ́run lórí ọ̀rọ̀.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ẹ sọ orúkọ yín fún wa. Orúkọ yín, ẹ sọ orúkọ yín fún wa. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn tí a ti kà. Ẹ sì lè fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sójú òpó SIP FM Òkèhò. Bẹ́ẹ̀ ni a wà lórí Radio Garden, SIP 89.1 FM. Bẹ́ẹ̀ sì tẹ Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lójú òpó Facebook, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ síbẹ̀. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Hello, Mr. Abẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ káàárọ̀ sà.
Àti ìtura Olúwa. Ẹ mà káàárọ̀.
Àdúpẹ́.
Ẹ kò ní bàjẹ́ fún pé ní sọ̀rọ̀.
Àdúpẹ́, ẹ káàárọ̀.
Ní ti aláboyún lọ ilé ìwòsàn alábọ́dé yẹn. Ṣé gbogbo àwa tá a bá jẹ́ bímọ bímọ ra ìjà aláboyún ẹ̀ẹ́dẹ́gbẹ̀já máa mọ ìlú hospital tá a máa lọ. Hospital tí wọ́n ti máa tọ́jú wa dáadáa dé iṣẹ́ wọn pé níbẹ̀ nìkan máa lọ. Ọlọ́run nífẹ̀ẹ́ mi wá ṣòfò.
Àmín.
Ní Nàìjíríà bàjẹ́.
Àmín, ẹ ṣé o, kó o pé 070477064, 070477064.
Lójú òpó ayélujára Facebook, a rí àwọn tí ó ti kí wa ń bẹ̀. A rí Akíntúndé Sulaiman, Ebenezer Adélọ́wọ̀, Simon Abiola, wọ́n kí wa, ẹ ṣeun. Lójú òpó ayélujára Facebook, Miss Àjọrò, wọ́n kí wa, Alábẹ́lẹ́wò Suliat Kòfòrọlá, Shuaib Adéwọlé, Atoyib Ọmọṣẹ́wù, Azeez Salawudeen, Saheed Ọ̀sẹ́yàwó.
Hello.
Ẹ̀ka ọ̀rọ̀ sípò ní bàjẹ́ ọ́.
Ẹ káàárọ̀ sà.
Wálé.
Wálé ọmọlówó Aṣí láti Aṣí Kingdom lókè o.
À ń gbọ́ yín sà.
Lórí ọ̀rọ̀ Yorùbá wa, èdè Yorùbá wa láti máa fi kọ́ àwọn ọmọ wọn ń sọ lórí ẹ̀ yìí. Afẹ́kún iṣẹ́ lórí ẹ̀ o. Torí pé wọ́n aláwọn ọmọ láti máa lu èdè wa yóò fún wọn láyè láti mọ ohun tí wà ń kọ́ wọn. Nígbà tí àwọn ẹ̀ka bìkẹ́ táwọn bá wọn rà láwọn èdè tí wọ́n fi kọ́ àwọn ọmọ tí wọ́n fi ṣe ń yé wọn. Tó wá jẹ́ pé àwa ní àwọn òní gbà lọ́dọ̀ tó ń bí àrọ̀ wọn o, wọ́n jẹ́ òṣèṣe o. A sì kí o gba àwọn ọba lórí ọ̀rọ̀ ọba Sunday Igboho tí wọ́n ní ó wọlé, ó wọlé sí Nàìjíríà padà, kóun náà rẹ̀ wá lọ́wọ́ o lóṣù ààbò yìí. Nàìjíríà ò ní bàjẹ́ o. Wálé ọmọlówó aṣílátàṣí Kingdom lókè.
Ẹ ṣé o, Mr. Wálé. 070477064 tí ìpè méjì àbẹ́yọ kan.
Raji Isiaq, wọ́n kí wa, Suhaib Adéwọlé, Alaba Michael, Olórí Ọmọtẹ́yìnṣe Ọlátúnjì, Victor Iroko b Rahim Taofeek, Ismail Jamiu. Hello.
Hello, ìtura Olúwa Abẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ káàárọ̀ sà, àlejò lówó.
Àlejò lówó láti ìlú Wérélé.
Ẹ kú ojúmọ́ o.
Ọ̀rọ̀ tí mi fẹ́ dá sí lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọlọ́pàá lọ́wọ́ tí wọ́n ṣiṣẹ́ lórí Sunday Igboho yìí. Ọlọ́run ọ̀tún bá àtún ọ̀nà ẹ̀wọ̀n àti ilé wọn ṣe o.
Àmín o.
Àti mo fẹ́ ṣe àsìkò yìí, mo fẹ́ fi rọ olóyè Sunday Igboho, ìyọ̀ǹda ni wọ́n ti fún báyìí níṣẹ́, ó ti fírì báyìí, kó dákun kó máa ṣọ́ ọ̀rọ̀ sọ. Gbogbo ẹ̀yin oníwèé ìròyìn tẹ́ ẹ̀ máa lọ gbégbé bá wọn, gbégbé bá wọn, ẹ̀yin láti bẹ̀rẹ̀ wọn máa ń ṣe àkóbá fún wọn. Olóyè Sunday Igboho, níbi tẹ́ ẹ bá wà fún gba ẹni mọ̀rin wọn máa ń sàlà.
Ẹ ṣé o. Tó a ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí nítorí àkókò wa, a ní iṣẹ́ tí a fẹ́ jẹ́ lẹ́yìn ìròyìn yìí. Lójú òpó ayélujára, wo àtẹ̀jíṣẹ́ bíi mélòó kan sí i.
Ọlálékan Jimoh, wọ́n kí wa, Òjó Hamzat, Ibrahim Báyìláàbù, Afeez Ọlábọ̀dé, Dáúdà Tajudeen, Ọ̀kọ́láwọn Àyànkẹ́mi, Àmọ̀kẹ́ Àdè, Janet Kẹ́hìndé, Yakub Kosim, Ọ̀jẹ̀tọ́lá Jacob Pọ́nmilé, Ògúngbè Yemite, Amos Adébárí, Francis Salawudeen, Elias Adéyẹmí, Ismail Aileru, Rafiu Afeez Àríyá, Ògúnṣọlá James, wọ́n kí wa, Muideen Adéwálé, Abbey Lasmon, Akọ́lé Wàsíù, Alim Rasheed Taiwo, Yusuf Ọlárànmí, YFJ Àyànkórèdé.
Ó ti dáa báwọn.
Àwọn náà kí wa, ṣeun.
Ẹ ṣé gbogbo yín. Ká bomila díẹ̀ ní kékeré, nígbà tá a bá padà dé a ó máa tẹ̀ sápá wájú. Ẹ kú kalẹ̀.
Olówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé ń bọ̀. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé ń bọ̀. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún tó bá jẹ́ tí ká ṣètò tọ́ màmá mọ́gbọ́n dání. Ajéwọlé sọ fún wọn, ipò ẹ̀fẹ̀ sálà wá gbà. Ajéwọlé sọ fún wọn, ipò ẹ̀fẹ̀ sálà wá gbà. Ẹ bá fẹ́ polówó, ipò ẹ̀fẹ̀ sálà.
Ẹ bá fẹ́ polówó ọjà sí FM ní. Ẹ bá sì gé kápá àgbo wọn. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Síkú ẹ̀fẹ̀ Mùsàlì tó táyé gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Síkú ẹ̀fẹ̀ Mùsàlì tó táyé gbọ́. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún ọba jẹ́ kí káfíńsì tó rí. Àjẹwọlé sọ fún ọ, Ipò ẹ̀fẹ̀ sálà wá gbà fún. Àjẹwọlé sọ fún ọ, Ipò ẹ̀fẹ̀ sálà wá gbà fún.
Ẹ kú àlejò iléeṣẹ́ Ralac Ventures ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀. Iléeṣẹ́ alálùbáríkà tó gbóúnjẹ fẹ́gbẹ́gbà wo bọ̀ nínú ká lo egbòogi ìbílẹ̀ fún ìgbáyégbádùn ọmọnìyàn. Iléeṣẹ́ Ralac Ventures ní fi egbòogi ìbílẹ̀ dá àìsàn lẹ́kun àwówó. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀, kùdìẹ̀kudiẹ wo ni ẹ̀ ń ṣàkíyèsí nínú àgọ́ ara yín tí kò jẹ́ kí àlàáfíà ara yín kó dúró déédéé? Ẹ wá fi ojú rinjú pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ní iléeṣẹ́ Ralac Ventures pẹ̀lú máṣíìnì òyìnbó tó ń na gbogbo kaṣin ara. Ọ̀kan ọ̀jọ̀kan àwọn egbòogi ìbílẹ̀ ní iléeṣẹ́ Ralac Ventures gbé jáde. Oríṣiríṣi iṣẹ́ ni Sweet Bitter ń ṣe àti Get Up Sweet Bitters. Nǹkan tá a bá lò pẹ̀lú rẹ̀ ni yóò sọ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara wa. Tilẹ̀kùn lẹ́yìn náà ò gbẹ́yìn, tó jẹ́ ọ̀pá ìtilẹ̀ fún gbogbo àwọn ọlọ́mọkùnrin tí wọ́n fẹ́ jẹ́wọ́ ọkùnrin mẹ́ta lọ́dọ̀ olólùfẹ́ wọn nínú ilé. Odidi ọjọ́ 6 gbáko ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n fi máa dá àwọn ènìyàn lóhùn ní ìlú Ìjìó, bẹ̀rẹ̀ láti January 25 títí yóò fi di January 30 oṣù kínní. Town hall ìlú Ìjìó ni àwọn ènìyàn ni wọ́n ti máa ṣe alábàápàdé iléeṣẹ́ Ralac Ventures. Ẹ máa lọ mú nọ́mbà lọ́dọ̀ Bọ́sẹ̀ ọmọ bàbá Bọ́sẹ̀ fún gbogbo ẹ̀yin ènìyàn wa tí ọ̀nà yín jìn. Ẹ̀ ló sórí nọ́mbà yìí: 09027249106. Ìgbáyégbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú 10 déédéé. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́. Jogun omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ́sùn lọ. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara. Ẹ̀bà gbogbo rẹ̀ àwa ta sókè wáíwáí. Gbogbo rẹ̀ àwa ta sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Sweet Peter náà ó gbẹ̀yìn ara. Ìka oṣù tí ó wálẹ̀ déédéé. Gbogbo ara tó ti kú ò táútáú. Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé. Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan inú dídùn yìí ń kọ́. Sweet Peter ní kí o béèrè fún. Àtiwá tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé. Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sweet Peter ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é o.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa níbi yòówù tí afẹ́fẹ́ ìkànnì alàlújá tó ń fẹ́ dé fún títí àárọ̀ yìí. A sì ń ṣe yín pẹ̀lẹ́ wípé ẹ tó kó ìdarapọ̀ mọ́ wa o. Bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń ṣí rédíò yín láàárọ̀ yìí, ìkànnì Shape 89.1 FM ni ẹ̀ ń gbọ́ lọ́wọ́. A ti mú ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn wá sí etí ìgbọ́ yín. Abala tá a dé yìí, iléeṣẹ́ Ralac Ventures àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Iléeṣẹ́ yìí wọ́n ń ṣe ọ̀sẹ̀ ìlera lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ìjìó. Ìlú Ìjìó ni wọ́n wà báyìí tí wọ́n ti ń dá àwọn èèyàn lóhùn nínú town hall ìlú Ìjìó. Aláàjì Àbọ̀ Lọ́rẹ wọn ó darapọ̀ mọ́ wa láìpẹ́ láti sọ púpọ̀ lọ́rọ̀ Nípa nǹkan tó ń jáde ní iléeṣẹ́ wọn, nípa ọ̀sẹ̀ ìlera tó ń lọ lọ́wọ́lọ́wọ́, nípa máṣíìnì tí wọ́n ń lò fún àwọn ènìyàn láti jẹ́ kí kaṣin ara wọn kó dúró bó ṣe yẹ kó dúró, kí àlàáfíà kó sì péye nínú àgọ́ ara wọn. Alhaji Àbọ̀lọ́rẹ́ wọ́n darapọ̀ mọ́ wa ní àìpẹ́ láti ìlú Ìjó. Bẹ́ẹ̀ ni a ṣe ojú òpó kalẹ̀ fún àwọn ènìyàn wa, àwọn aráalé, láti béèrè ìbéèrè kan tàbí èkejì nípa iléeṣẹ́ Ralac Ventures àti àwọn nǹkan tó ń jáde tó jẹ́ wípé ẹ fẹ́ mọ̀ nípa iléeṣẹ́ yìí. Ẹ kú ojúmọ́ o, Alhaji.
Ẹ máa káàárọ̀, atọ́kùn, akójúmọ́.
Àdúpẹ́.
Ẹ kú ìsinmi àná.
Àdúpẹ́ fọlọ́run.
Kú tèmi.
Àdúpẹ́ o.
Rẹ́ra.
Àdúpẹ́.
Kò sígbà tí
Ojoojúmọ́ ní rẹ ní ìyànjú là ń gbà.
Kọ́lọ́run ọba kó má fi àárẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín o.
Àkọ́kọ́, adúpẹ́ fún Ọlọ́run ọba ọ̀gá ògo tó ní gbogbo agbára lọ́dọ̀, tó yẹ pé gbogbo agbára kò sí lọ́wọ́ ẹ̀dá kan, ọwọ́ Ọlọ́run ọba ló wà.
Alihamdulilayi.
Bákan náà ni a kí gbogbo ẹ̀yin òṣìṣẹ́ Ship FM. Iwájú iwájú lọ́pọ̀ ibi tí iléeṣẹ́ yóò máa rí sí o.
Àmín o.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní dẹni àná.
Àmín.
Orúkọ mi ni Alhaji Abọlọrẹ, tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac, tí olú iléeṣẹ́ wà nílùú Ìṣẹ́yìn ní ojú bàbá ní ìyànà Òkè Ayọ̀. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Òkè Òlẹ́gbẹ̀ẹ́ gáràjì Sẹ́yìn, ilé bàbá wa Akíntọ́lá ọlọ́pàá. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Àgọ́ Ààrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ níbi ṣọ́ọ̀ṣì Akẹ́kàkà. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wà nílùú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger. Àtàìsàn àtàrùn kò máa ní fi ṣe wà, kò ní fi ṣe tí ó kàn tí ó fi kàn wá.
Àmín.
A dúpẹ́ fún ọwọ́ Ọlọ́run ọba, ọba ògbóògo tó ní gbogbo agbára lọ́dọ̀. Àwọn èèyàn jáde lọ́pọ̀ yanturu, wọ́n dẹ̀ fi fẹ́ràn gbogbo àwọn títí ń jẹrin wa pé ńjọ́ òun là ń bọ̀, níjọ́ òun là ń bọ̀, níjọ́ òun là ń bọ̀, tó dẹ̀ jẹ́ pé gbogbo wọn wá, àtàgbàlagbà àtọ̀dọ́, gbogbo wọn jáde tí wọ́n gbà tọ́jú, tí wọ́n dẹ̀ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Machine tí à ń pariwo rẹ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ yèmí tí mò ń sọ̀rọ̀, ó kéré jù ẹ̀ mo gbọ́dọ̀ máa ń lò láàárín ẹ̀ẹ̀mejì abẹ́ẹ̀mẹ́ta láàárín ọ̀sẹ̀ 2. Kò sí ẹ̀yà ara ń gbó atọ́kùn. Gbogbo ohun tí ń bí wàhálà nínú àgọ́ ara tó fi dá pé gbogbo iṣẹ́ ara ń kéle.
A jẹ́ pé ara mọjọ́ òun dáyé.
Ń jẹ kẹ́míkà ní àgbẹ̀ tá à ń ṣe kẹ́míkà ní, bó mú mi kẹ́míkà ní, gbogbo ohun tí ń ṣokùnfà tó yẹ pé ó máa rápẹrẹ nínú ọwọ́, kọ́wọ́ máa ròyìn, kọ́mọ níka máa ròyìn, kọ́rùn ọwọ́ máa ròyìn, kí gbogbo ìbàdí máa kẹ̀yìn gángan gógógó, kí gbogbo òkun máa ròyìn, ọrùn ẹsẹ̀, ọmọ níka, tí yóò máa jẹ́ ríro ní gbogbo ìgbà. Gbogbo oògùn lẹ́lòmíì ti lò, gbogbo oògùn kọ́là ṣe máa ń fún oògùn jà. Gbogbo ìgbà ni mo máa ń sọ ọ́. Ẹ lọ sọ́dọ̀ àwọn akọ́ṣẹ́ tó mọṣẹ́ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Àwọn tó wá, mo fẹ́ kí wọ́n pè sórí ètò yìí lé ní láti ìlú Jìó, kí wọ́n lè give testimony ayọ̀.
Bẹ́ẹ̀ni.
Fún díẹ̀ yìí, a wà nílùú Jìó, nílùú bàbá wa amúnitì ilẹ̀ Jìó. Kọ́lọ́run ọba kó má da sáàrù mọ́ bàbá lọ́wọ́.
Àmín Ọlọ́run.
Nínú town hall Ìjó la wà. Ọjọ́ 6 péré la ní. Nínú ọjọ́ 6 àti lọ́jọ́ kan, èní, ọ̀la, ọ̀túnla, níjọ́ Jímọ̀ ní pinpin tó parí. Ẹ dìde, ẹ wá jẹ́ àlùbáríkà. Bẹ́ẹ̀ ṣe ń pè wá pé ká wá, ká wá, ká wá. Bí ìlú 8 ló pè mí lánàá pé ẹ ń jọ́ òlẹ̀ ń bọ̀ wá sọ́dọ̀ àwọn, ń jọ́ òlẹ̀ ń bọ̀ wá sọ́dọ̀ àwọn. Mo wá sọ fún wọn pé díẹ̀díẹ̀ náà la máa ṣe. Tí ẹ bá kọjú sílé kan, yóò kẹ́yìn sílé kan ni.
Bẹ́ẹ̀ni.
So a ti wà nílùú Ìjó báyìí pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run. Bọ́lọ́run ṣe ṣe tànẹ́rì rọrùn fún wa. Gbogbo ẹni ó bá wálé ni àwọn náà give testimony ayọ̀.
Àmín.
Ọlọ́run ọba lọ́ba olóògùn, òun lọ́ba àlàáfíà, òun ló lágbára lọ́dọ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pè mí, tẹ́ ń kí mi, tẹ́ ń ṣàdúrà, tẹ́ ń Ọlọ́run ni ẹ máa dúpẹ́ fún. Ìyìn tó yín gbàlẹ̀, Ọlọ́run ló lè gbà yín lẹ̀. Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹgbẹ́ arúgbó yín wá, ó wá lo machine yìí kó dẹ̀ rò oògùn kó máa lò, yóò tọ́ka sí gbogbo bí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ nínú àgọ́ ara tí ó sì gbé dọ̀tí jáde, tẹ́yìn náà máa ṣe à ń gbé sínú ara mi lélẹ́yìí ti jáde. Fún díẹ̀ yìí, ẹ jáde. Ọjọ́ ta ní kò tó nǹkan mọ́, kẹ̀ẹ́dẹ̀ jáde lọ́pọ̀ yanturu. Èyíkéyìí tẹ́yìn lè máa rí, àbí kétí máa hó, àbí ìfúnpá gíga tiẹ̀ ní tiẹ̀ tọ́yẹ pẹ́ lómi ò ní rọrùn sùn, ẹlòmíì lè máa lọ bàtó yọ ọgbọ́n kò ní mọ̀, ẹlòmíì gbogbo àgbà gbogbo gbáyà rẹ̀ yóò máa tó máa fi pi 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 pi. Ẹlòmíì ẹ̀gbẹ́ kan orí ló máa fẹ́ lómi. Tẹ́lòmíì bá ti sùn láti aago 9, nígbà tí ó bá fi tó bí aago 12 báyìí, yóò lajú kalẹ̀ ni. Tó bá ń pàṣùbà lórí, yóò sẹ̀ tó máa gbọ́. Àwọn onímọ̀ sáyẹ̀nsì rẹ̀ fi yọ wa pé ọmọnìyàn gbọ́dọ̀ máa sunrun wákàtí 8. Ènìyàn mélòó ló wá rírú ẹ̀sùn mọ́? Fún díẹ̀ yìí, Gbogbo ìgbà tó yẹ pé ẹlòmíì ò máa ṣe èyí tí ò ní lẹ́nu ìgbà tílẹ̀ mọ́ ẹ̀ ti ṣe é tọ́da káàbọ̀ láti alẹ́ mọ́júmọ́. Bákan náà tó ti ṣèyàwó ọlọ́jọ́ tó ti pẹ́, tó jẹ́ pé ẹlòmíì nǹkan oṣù wá bó ṣe yẹ kó wá, nǹkan fún jáde lójú ara, inú á máa gbóná. Tó bá ń ṣe súnà lọ́wọ́ àtọkọ, iṣẹ́ ìdìhun tá a pè ní nǹkan enjoyment tí ní àlùbáríkà Ọlọ́run máa ń jáde látara rẹ̀ tá a pè lọ́mọ, ó lè máa jẹ́ ìnira. Tẹ́lòmíì ò bá ṣàládà, inú rírun ni. Ẹlòmíì wá ní tí bá wá ń ṣe súnà lọ́wọ́ náà tá a wá ń wí yìí náà, nǹkan ọ̀dọ̀tí ní ó máa gbé jáde ní nǹkan pupa làwọn bàbá àtijọ́ tàná máa ń pè ní àkẹ́rù. Gbogbo èyíkéyìí tẹ́ lè máa rí inú àgọ́ ara yín tí ń dà yín láàmú, Ọlọ́run ọba lọ́ba olóògùn, Ọlọ́run ọba lọ́ba alágbára gan, kò ságbára lọ́dọ̀ ẹ̀dá kan ẹbí ìsọ̀dọ̀ àlà. Ẹ dìde, ẹ̀yin náà ẹ ti mọ̀ léṣe rárá. Èmi ò kí ń wo sẹ́, èmi ò kí ń yẹ ẹsẹ̀ wò lọ má gbọ́n wá lọ mẹ́rin wá lọ mẹ́po wá kì í sí ní ròògùn ewé àtegbò pọ́nbílẹ̀ làwa specialize. Ròògùn kó dẹ̀ ra, Ọlọ́run ọba kó lò sábàbí, á sì tún bẹ fàdúrà tìlẹ́yìn pé Ọlọ́run ò lágbájá ọmọ lágbájá àtó gbà lẹ̀ wọ́n ló darí ẹ̀ wá, àwa náà yàtọ̀ fún yín. Ṣùgbọ́n gbogbo ohun oore ọ̀fẹ́ táwa ní gẹ́gẹ́ bí n ṣe máa ń sọ ni pé a ní àṣì egbòogi ìbílẹ̀ tá a bá ń ṣe production lọ́wọ́, èyí tó jẹ́ ti jẹ̀díjẹ̀dí àyẹ̀wò, èyí tó jẹ́ ti bà àyẹ̀wò, èyí tó jẹ́ nínú àyẹ̀wò, èyí tó jẹ́ fertility àyẹ̀wò. Tó yẹ pé táwa náà bá ṣègbọ̀nsẹ̀ gan, ara wa máa ń kọ̀. Fún díẹ̀ yìí, èèyàn mélòó ló lóògùn bíi tàtijọ́ mọ́? Àwọn ìyá wa tó jóbi ilé tiẹ̀ máa ń pa mí lẹ́rìn, ó lọ mú kinní káfíà pẹlẹbẹ, ó jù sínú omi, ó lóògùn jẹ̀díjẹ̀dí nìyẹn. Iṣẹ́ kí nìyẹn fẹ́ ṣe inú ara pẹ̀lú kẹ́míkà tá à ń jẹ yìí? Fún díẹ̀ yìí, gbogbo èyíkéyìí tẹ́yìn lè rí àbẹ́ni tó yẹ pé ìyàwó ọlọ́jọ́ tó ti pẹ́ ló ti ṣe, tí wọ́n àwọn olóyìnbó ń pè ní primary infertility, secondary infertility ń bẹ. Primary infertility lobìnrin tó ti wà nílé ọkọ bí ọdún 8, bí ọdún 4, gbogbo ẹni ó wà nípò bẹ́ẹ̀, oyún àníbí, ọmọ àbíyè, Ọlọ́run ọba kó pa wọ́n lẹ́rìn ayọ̀, kó wá fún wọn ní ọmọ ọ̀gbẹ̀yìn tẹ́yìn sí ọmọ tí sanwó oṣù tí sanwó ọ̀sẹ̀. Gbogbo àwa tá a ti bí náà tọ́yẹ́ gbé àdààmú tá a fi rí bí, Ọlọ́run ṣe ọmọ wa lọ́mọ aláàánú.
Àmín o.
Secondary infertility lẹ́lòmíì tí ó ti wọlé ọkọ bí ọdún kan, nígbà bá ti wọbẹ̀, àṣẹ Ọlọ́run ṣe yóò lóyún, ó wá lè rẹ ọkọ bí tí ò ní rí mi bímọ. Ẹ yọjú sọ́dọ̀ wa, òṣoògùn ọmọ oògùn àrùn ní bẹ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run. Àwọn èèyàn dẹ̀ ti wá sílé iṣẹ́ wa tí wọ́n ti give testimony. Àwọn iṣẹ́ bá àìṣe tutù, àìṣe nǹkan kan lẹ́yìn pé ra
oògùn kó sì mọ́ lọ. Ẹ Aláàjì, níbi tẹ́ ẹ bá ọ̀rọ̀ déhùn, Aláàjì, níbi tẹ́ ẹ bá ọ̀rọ̀ déhùn, ẹ jẹ́ ká ṣí ojú òpó kalẹ̀ káwọn ènìyàn tí wọ́n fi ní àǹfààní àti pè wọlé dáadáa láàárọ̀ yìí. Àwọn ènìyàn wa ní ìlú Ìwéré Ilé, ìlú Ìwéré Ilé tẹ́ ti kúrò ní ìjẹta kọ́hún, àti àwọn ènìyàn wa ní ìlú Ìjìó, kí wọ́n pè wọlé, kí wọ́n sọ nǹkan tí wọ́n bá bá pàdé ní iléeṣẹ́ yín, torí pé àsìkò tá a wà yìí, ayé ti mọ́jú. Nǹkan tẹ́ ẹ bá bá pàdé ní iléeṣẹ́ Ralac Ventures, oògùn tí wọ́n ń tà ṣe ń ṣiṣẹ́ lóòótọ́, máṣíìnì tí wọ́n ń lò fún àwọn ènìyàn
Báwo ló ṣe rí?
Ẹ̀hẹ́n, báwo ló ṣe rí? Ṣé ó ń nà kàṣẹ apá lóòótọ́? Ṣé ẹ rí yàtọ̀ àbẹ́ ẹ rí yàtọ̀? Ẹja yìí ó mọ̀ o. Kò dìgbà tá a bá fi jújú bo àwọn èèyàn lójú. Ẹni tó bá ti tajà erùpẹ̀ yóò gbowó òkúta. Iléeṣẹ́ Ralac Ventures, wọ́n fẹ́ kẹ́ ẹ sọ òtítọ́ nípa iléeṣẹ́ àwọn níbi tí ò sílẹ̀ láàjìyàn jàkadì. 070477064, 070477064. Ẹ̀yin tẹ́ ẹ bá sì ní ìbéèrè, ẹ béèrè. Aláàjì wà lórí ẹ̀rọ tí wọ́n ó dà yín lóhùn. Hello, ẹ káàárọ̀ o.
Hello, abẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ káàárọ̀ sà.
Àlejò lówó ló ń sọ̀rọ̀ láti Wérelé.
À ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ tí mo fẹ́ bá Aláàjì sọ ni wípé mo fẹ́ bá gbogbo àwọn èèyàn wa sọ̀rọ̀ ní Wérelé àti Ìjì Mẹ́sọ̀, ọmọ àtẹ̀ríwẹ̀ṣẹ̀, ọmọ àtẹ̀sẹ̀wẹ̀ kẹ̀kẹ́, ni wípé oògùn Aláàjì yìí kì í ṣeré o. Èmi náà débẹ̀, mo ti mo gẹ́ ní irinṣẹ́ wọn tí mo sì lò ó. Bàbá kẹta jọ wà ní wọ́ọ̀dù ní tàmí, bàbá mi sọ pé ah, kíní kì í máa ṣeré. Ìgbà tó tún dijọ́ kejì, mo tún rí bàbá yìí, kódà gbogbo ara àkúnṣe àánẹ̀. Látàrí bẹ́ẹ̀ ni pé kí ni gbogbo ẹ̀yin yẹn mi tẹ́ wà nígboro jù ó, Ọlọ́run nípa ìṣẹ̀ṣẹ̀ gbogbo wa, gbogbo yín pátá tẹ́ bá ní àkíyèsí kẹnu àgọ́ ara yín, ẹ yọjú sàlájì o. Ọlọ́run nípa ìṣẹ̀dẹ̀ wa mọ́lẹ̀ o. Nàìjíríà ló bàjẹ́.
Ẹ má tí ì lọ, ẹ má tí ì lọ, àlejò lówó.
Mo ń gbọ́.
Oògùn wo gangan lẹ́rà nílé iṣẹ́ Ralac Ventures? Ṣé sweet bitter ni àbí tilẹ̀kùn lẹ́yìn?
Mo ra ṣúpìtà.
Mo sì tún lo ẹ́ńjìn machine tuntun tí wọ́n ṣe gbé dé látàrí pé ẹsẹ̀ kan máa ń fà mí bíi pé bí kinní kan lọ́mọ yẹn lẹ́sẹ̀ báyìí. Láti ìjọ yẹn mo sì rí i pé ìyàtọ̀ ti wà bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo oògùn tí wọ́n kó fún mi tán ní kí n máa lò.
Ẹ ló tilẹ̀kùn, ẹ rà tilẹ̀kùn lẹ́yìn.
Ohun tí ìlò tilẹ̀kùn lẹ́yìn.
070477064, 070477064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa. Ẹ béèrè ìbéèrè, ẹ sọ nǹkan tẹ́ ẹ rí nípa iléeṣẹ́ Ralac Ventures, kí lẹ bá pàdé, sóògùn tí wọ́n ń tà fún yín só ń ṣiṣẹ́ lóòótọ́, kó má dàbí wípé a kàn ń pariwo lórí ẹ̀rọ agbàgbé. Ọlọ́run mọ̀jẹ̀ àṣà àwọn èèyàn lọ́nà, ká tó àwọn ènìyàn sí ọ̀nà, òun ni iléeṣẹ́ rédíò wà fún. Tẹ́ ẹ bá bá kùdìẹ̀kudiẹ kan pàdé níbi àwọn nǹkan tá a bá polówó, ẹ jẹ́ ká mọ̀, torí wípé láti ẹnu wa ló ti ń jáde. Ọlọ́run mọ̀ sì jẹ́ kí nǹkan tí a fi sin àwọn ará ìlú lọ́nà kó jáde láti ẹnu wa. Ẹ̀ ló, ẹ káàárọ̀ o.
Ẹ̀ṣọ́ Aláàjì.
Ẹ káàárọ̀ o.
Àjàrà fẹ̀sọ̀.
Aláàjì, wọ́n ń gbọ́.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà. Ó ti jẹ́ kí ní àwa ṣe ní ìlú Gẹ̀nẹ́ tí ò jẹ́ kẹ́ dọ́dọ̀ wa rí. Ẹdúró ní ìwé rẹ̀ tọ́lọ̀ yìí ó, kí ló dé?
Ẹ má bínú bá mi, pẹ̀lú ògo Ọlọ́run fẹ́rí sùn ká tó wọnú àwẹ̀ àádọ́dọ̀ yín ní Gẹ̀nẹ́ lágbára Ọlọ́run.
Kẹ̀yà wá Gẹ̀nẹ́ o.
Lágbára Ọlọ́run.
Torí gbogbo ètò yìí àlèbágbọ́n níjọ́ kẹ ní ti ń bá wa lára mọ́. Bẹ́ẹ̀ wá fò Gẹ̀nẹ́ sílẹ̀, ẹ lọ ìwé rẹ̀ tó àná.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ọ̀dà, ẹ ṣé.
Kẹ̀yà gbé wá sí Gẹ̀nẹ́ o.
Bàbá, ẹ má bínú, wọn ti gbọ́ yín.
Lágbára Ọlọ́run, à ń bọ̀ wá.
Ẹni wọn ti gbọ́ yín, bàbá.
Gẹ̀nẹ́ náà pọ̀.
Ọ̀dà.
Ẹlẹ́kọ̀kẹ́, ọ̀fẹ́ ẹ̀gùn, tòdì, ẹlẹ́rú, ọ̀dẹ dúdú, gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀dà.
Ọ̀dà. Lágbára Ọlọ́run, à ń bọ̀ lágbára Ọlọ́run.
Iléeṣẹ́ Ralac Ventures, wọ́n ti gbọ́ yín, wọ́n mú ṣàlóògùn, wọ́n mú ṣàlóògùn. 070. A fẹ́ kí àwọn ènìyàn kí wọ́n pè dáadáa lórí ètò láàárọ̀ yìí, kó má jẹ́ wípé a mọ̀ rojọ́ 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 ṣá a nítorí àwíjàre kí tó tán lẹ́nu. Kò dìgbà tá a bá rojọ́ tí ilẹ̀kùn. Àwọn àgbà wọ́n sọ wípé ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ. Eléyìí ni wípé tó o bá sọ̀rọ̀ ṣókí ní etí olóye, yóò ti mọ̀ wípé òtítọ́ ló ń sọ. Tó o bá sì sọ̀rọ̀ púpọ̀ létí olóye, tó bá jẹ́ pé irọ́ ni, yóò ti mọ̀. Àbí ká má torí àwíjàre kí tó tán lẹ́nu. Ẹ pè wọlé, ẹ̀yin tẹ́ ẹ ti lọ sí iléeṣẹ́ Ralac Ventures, pàápàá jùlọ nípa àwọn ètò ìlera tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ti kúrò ní ìlú Ìwéré, wọ́n ti lọ sí ìlú Ìjìó. Kí lẹ bá pàdé? Sótìtọ́ ni àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wọn, ṣé wọ́n ń dá yín lóhùn bó ṣe tọ́ àti bó ṣe yẹ? Ẹ ló, ẹ kú ojúmọ́. Ẹ ló, ẹ káàárọ̀ o. 070477064, àtọ̀dọ̀ yín ló ti já o. 070477064 lójú òpó. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Ẹ sà, ǹbí èmi Ismaila Ọlọ́run Àdàbà.
Láti ìlú wo?
Ọbẹ̀ béèrè béèrè ní ọ̀dọ̀ láti òkè o.
Tọ́.
Ọbẹ̀ béèrè béèrè kẹ́ ń bi olóyin sí Aláàjì ta fún wa, gbogbo ta fún wa yẹn. Báwo ló ti ní ká máa lò ó, kò yé mi.
Aláàjì.
Irú wo lè jẹ́ rà?
Olóyin yẹn. Olóyin, olóyin.
Olóyin.
Ẹ.
Ok, sígò kékeré ni àbígò ńlá?
Ǹgò kékeré.
Ẹ la lẹ́ẹ̀mejì ni, ẹ̀ẹ̀mejì náà lẹ́la, ẹ da sí méjì, kẹ la, kẹ mú nǹkan gbóná lé lórí. Ẹ lè mú nǹkan gbóná lé lórí, ẹ lè mú tíì lé lórí. Ẹ ṣègbọ̀nsẹ̀ wọ́ọ́rọ́, gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tí ń dààmú yín. Òun la pè ní komọ́lẹ̀ sweet flusher. Gbogbo ìdọ̀tí tí ń bẹ́nu àgọ́ ara, ẹ rí tí yóò jáde, tara yóò dẹ̀ fúyẹ́.
Wọ́n ti gbọ́. 070477064. Ọ̀sẹ̀ ìlera ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Ìjìó. Gbogbo ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìjìó àti agbègbè rẹ̀, ọ̀sẹ̀ ìlera ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú òun báyìí. Afẹ́kẹ́ ẹ sọ nǹkan tẹ́ ẹ rí nípa iléeṣẹ́ Ralac Ventures. Nínú town hall ìlú Ìjìó ní iléeṣẹ́ yìí ni wọ́n wà tí wọ́n ti ń dá àwọn ènìyàn lóhùn. Hello, 07037, 070477064, 070477064. 30 ọjọ́ oṣù tá a wà yìí ni wọ́n kúrò ní ìlú Ìjìó.
Ọjọ́ Jímọ̀ kọ́ nìyí.
Ọjọ́ Jímọ̀ ni o. Jímọ̀ náà àbí Jímọ̀ lọ́gbọ̀n ọjọ́, ọjọ́ òun gan ni.
Bẹ́ẹ̀ni, Jímọ̀ ni, Jímọ̀ ni.
Ni wọ́n kúrò ní ìlú Ìjìó. Aláàjì sì wà lórí ẹ̀rọ pẹ̀lú wa. Ìbéèrè yín àti nǹkan tẹ́ ẹ bá bá pàdé ní iléeṣẹ́ wọn. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ máa o.
Ẹ dúpẹ́ o, ìyá Báràkà láti ìlú Ìlú.
Láti ìlú wo sà mà?
Ìlú Ìwéré-Ilé.
Ìwéré Ilé.
Máṣíìnì wọn ń ṣiṣẹ́ dáadáa o. Wọ́n ń tíráì gan-an. Ọlọ́run tó bọ̀ máa tẹ̀ wọ́n síwájú.
Àmín. Máṣíìnì yẹn lẹ́yìn lò.
Bẹ́ẹ̀ ni, àwọn náà ti ní ẹni tó ń sọ̀rọ̀. Wọ́n tíráì, wọ́n tíráì.
Ó ṣe pé yí rédíò yìí.
Ẹ yí rédíò yín lọlẹ̀ o, káwọn àwọn aráalé lè gbọ́ yín dáadáa.
Mi ò sí níbi tí rédíò.
Tó ọ̀dà Ó ń dún sí wa létí ń bì nítorí àmọ́mọ́ já ìpè yín àjà, ṣùgbọ́n ẹ̀yin lẹ padà já fúnra yín torí nǹkan tí à ń sọ nípa rẹ̀ yìí, ó ní ṣe pẹ̀lú nǹkan tó níye lórí, torí wípé bórin dùn bí ò dùn, ẹbí ìwọ náà ń fetí ara ẹ gbọ́.
Ah, ṣùgbọ́n ó dùn.
A fẹ́ kí àwọn ènìyàn kí wọ́n ó fi dúdú kí wọ́n ó fi bo àwọn èèyàn lójú, torí pé ayé ti mọ́jú. Kákan pa nǹkan kan pọ̀, pa nǹkan kan pọ̀, kó má ṣiṣẹ́ tàbí kó má mú yẹ́ẹ̀sì, kó má rí bó ṣe yẹ kó rí, kán sì wá máa polówó lórí rédíò. Ó dàbí wípé wọ́n ń sin àwọn ènìyàn lọ́nà ni. Ṣùgbọ́n iléeṣẹ́ tiwa, àwa yìí ṣe báwọn o. Èèlò gan ni wọ́n fẹ́ gbé fún wa? Tọ́lọ́run ò bá láàyàn, ẹ̀dá ò lè láàyàn. Ṣùgbọ́n tọ́lọ́run bá ti láàyàn látòde ọ̀run wá, bó o bá gbowó kékeré, Ọlọ́run gbọ́, àlùbáríkà Ọlọ́run ti wọ̀ ọ́. Ìdí rèé tá a fi fẹ́ kí ẹ̀yin ènìyàn ìlú Ìwéré Ilé, ìlú Ìjìó, àtẹ̀yìn tẹ́ ẹ ti lọ sí iléeṣẹ́ Ralac Ventures rí, kí lẹ bá pàdé? Ṣó ń ṣiṣẹ́ lóòótọ́? Ṣé máṣíìnì tí wọ́n sọ yìí pé ó ń nàka sí ara, ṣé bẹ́ẹ̀ ni lóòótọ́ sí èsì rọ́? Ẹ̀jẹ̀ á sọ. A sì ní àyè láti gbé ìpè mí ìbílẹ̀ òkè sí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ̀ló, ẹ káàárọ̀, ẹ gbóhùn sókè díẹ̀ o.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Àdúpẹ́ sà, orúkọ yín?
Adam láti.
A gbọ́ yín dáadáa o, ẹ gbóhùn sókè díẹ̀ sí tẹ́ ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀. 070477064, 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
À ń gbọ́ yín, wọn ò sọ̀rọ̀.
Ẹ ti gbàgbé pé ẹ ti pè sórí rédíò. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello sir.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ sà o.
Àdúpẹ́ máa o.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣe é.
Àti tẹ́tí pé o.
Kọ̀díjà Akínlóye ló ń sọ̀rọ̀ o láti ìlú Ìjì o.
Láti ìlú Ìjìó gangan.
Bẹ́ẹ̀ ni, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wa yẹn, wọ́n tọ́jú wa dáadáa, wọ́n sì attend wa bó ṣe yẹ. Iṣẹ́ oògùn wọn sì ń ṣiṣẹ́ tọ́ra wa ti lọ́dọ̀ wọn lókè òrí.
Ọjọ́ wo bọ̀ ẹ tí ì lọ sí ibi ọ̀sẹ̀ ìlera?
A ti lọ Ìjìó lánàá, a ti lọ bẹ̀ lánàá, Ìjìó náà ni mo ti ń sọ̀rọ̀.
Ẹ ti lọ sínú town hall lánàá.
Wọ́n tọ́jú wa dáadáa. Bẹ́ẹ̀ ni, wọ́n ń ṣe dáadáa fún wa.
Tó.
Oògùn wọn dẹ̀ ń ṣiṣẹ́ fún wa, a gbọ́dọ̀ parọ́ fún yín. Ọlọ́run máa bá wa kún wọn lọ́wọ́ sí i.
Àmín, àmín.
Wọ́n lè máa tọ́jú wa káwa náà ránu gbà kálálàáfíà tó péye.
Àmín, àmín. Tó.
Ó ṣe jẹ́ nìyẹn. Iléeṣẹ́ yín ò ní dàrú o.
Àmín Ọlọ́run.
Àmín, ẹ ṣé mà, ẹ ṣé madam.
Lágbára Ọlọ́run. Yes.
Àmín.
Okay.
Ẹ ṣé o.
Èmi láti rí.
Ẹ ṣé o láti ìlú Ìjìó. Ṣé ń gbọ́ bó ṣe ń dún? Ṣé ń gbọ́ báwọn èèyàn ṣe ń wí? Kò dìgbà tá a bá fi ẹ̀kọ́ tanná fún àwọn ènìyàn. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n gbé ọ̀sẹ̀ ìlera lọ sí ìlú Ìjìó, a sì fẹ́ kí àwọn ènìyàn ó sọ púpọ̀ lọ́rọ̀ nípa iléeṣẹ́ yìí. Ẹ kú kalẹ̀. Ẹ kú àlejò iléeṣẹ́ Ralac Ventures ní ìlú Ìjìó Mẹ́sọ̀ àti gbogbo agbègbè rẹ̀. Iléeṣẹ́ alálùbáríkà tó gbóúnjẹ fẹ́gbẹ́gbà wo bọ̀ nínú ká lo egbòogi ìbílẹ̀ fún ìgbáyégbádùn ọmọnìyàn. Iléeṣẹ́ Ralac Ventures ní fi egbòogi ìbílẹ̀ dá ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n fi máa dá àwọn ènìyàn lóhùn ní ìlú Ìjìó, bẹ̀rẹ̀ láti January 25 títí yóò fi di January 30 oṣù kínní. Town hall ìlú Ìjìó ni àwọn ènìyàn ni wọ́n ti máa ṣe alábàápàdé iléeṣẹ́ Ralac Ventures. Ẹ máa lọ mú nọ́mbà lọ́dọ̀ Bọ́sẹ̀ ọmọ bàbá Bọ́sẹ̀ fún gbogbo ẹ̀yin ènìyàn wa tí ọ̀nà yín jìn. Ẹ̀ ló sórí nọ́mbà yìí: 09027249106. Ìgbáyégbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Tó bó ṣe jẹ́ náà lẹ́gbọ̀n ẹ̀yin ènìyàn wa, ìgbáyégbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Alájà Bọ̀lọ́rẹ́, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o.
Hello, Alhaji, ṣé ń gbọ́ wa?
Hello, atọ́kùn. Ẹ ṣe adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo àwọn èèyàn tó pè sórí ètò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, wọ́n ní téèyàn bá ń kọrin tó rin náà dùn, tèmi ń fetí ara rẹ̀ gbọ́. Mo wá rọ àwọn èèyàn wa nílùú Ìjó àti Wérélé, ẹ dákun, ẹ dìde lọ́gbọ̀n yanturu, kẹ́ jáde, kẹ́ jàǹfààní iná ẹ̀lẹ́ tí ń fetí yín gbọ́ yẹn. Tó bá yẹ pé rọ́kànlá bá ń pa náà, mo ń ṣe sọ káàkiri nìyẹn. So ọ̀rọ̀ ogun dẹ̀dà bíi àásìkí ni. Ẹni Ọlọ́run bá ní káàsìkí rẹ̀, ibi tó jókòó sí ní ó wàá máa bá, yóò tètè lọ. Ẹni Ọlọ́run bá sì ní ké yóò máa hé káàkiri ni, yóò máa hé káàkiri. Ẹ má wò ó pé ẹ ti ṣègbìyànjú, ẹ ti gbìyànjú, ẹ má relent, ẹ gbìyànjú pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ̀yin náà rí tí ń mú. Gẹ́gẹ́ bí gbogbo àwọn tó pè láàárọ̀ ìgbọ́n ṣe rí tiwọn, Ọlọ́run ló ṣe ó. Aláàjì Lálákì ò tó yín gbalẹ̀ o. Nínú tọ́lọ́run héètì jù láyé ni kẹ́dà máa ṣe kíbúrì yahoo, kó máa ṣe mótómótó. Ọlọ́run ló fún yín lálàáfíà o. Ẹ wá darí ọpẹ́ sọ́dọ̀ Ọlọ́run, ó fún yín lálàáfíà, kó má jẹ́ ó padà mọ́ láéláéláé.
Àmín.
Ẹ ṣe, atọ́kùn.
Tó.
Iwájú iwájú lọ̀fẹ́ ibi tí síbò máa lọ.
Àmín. Ẹ fi pẹ̀lẹ́.
Ìlú òkè ò ní bàjẹ́ o.
Àmín, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ìlú tí ò ní bàjẹ́, Ìwéré Ilé, Ìṣẹ́yìn ò ní bàjẹ́, Òkè Ògùn lápapọ̀ kò ní bàjẹ́.
Àmín. Àmín.
Ọ̀yọ́ State ò ní bàjẹ́, Nàìjíríà lápapọ̀ kò ní bàjẹ́, Áfíríkà ò ní bàjẹ́ o.
Àmín o.
Ẹ ṣe, àtọkùn. Nọ́mbà wa ní 090
090
27 24 91 06.
27 24 91 06.
090 27 24 91
090 27 24 91 06.
06. Ẹlẹ́kejì, 090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Àjíǹde ara yóò máa jẹ́ o.
Àṣẹ o.
Ẹ̀sìn àtọ́gùn, wájúwájú lọ̀pẹ́ ibi tó máa rí sí o.
Àmín, ẹ ṣé o.
Thank you so much.
Ẹ ṣé o, ẹ ṣé o. Tó bó ṣe jẹ́ náà lẹ́gbọ̀n, gbogbo ẹ̀yin ènìyàn wa, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ bá wa gbọ́ ìròyìn àjímọ́ná àti abala tá a wà yìí tí iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Kì í dùn púpọ̀, ṣókí báyìí náà lọ bẹ̀ oge ẹ̀ nítorí àwíjàre kí ìtọ́ ó tán lẹ́nu. Bó ṣe jẹ́ náà lẹ́gbọ̀n, ẹ̀yin ènìyàn wa, ìtura òjá mọ̀rẹ́lẹ́ báyìí.
Ọbẹ̀ tó pọ̀ gan tí ń dùn nísìnyí wọ́n bá Ọbẹ̀ tó pọ̀ ó ti ń dùn sí.
Kí ló wí? Ẹ tọ́ bẹ́ẹ̀ tí ó pọ̀ tó bá dùn, ẹni tí ó bù fún ọ kékeré náà ni. Mo mọ̀ yí pé kì í ṣe yí pé kéèyàn ó jẹ nǹkan kó tóbi òun ní fi ń ṣiṣẹ́ lágọ̀ọ́ ara. Tó bá jẹ nǹkan
Mo tiẹ̀ mọ̀ pé from experience ló fi ń ṣiṣẹ́.
Ah, Ọlọ́run gbọ́.
Torí ìgbà tó ti ṣáìtì ẹnìkan tó ní ọ̀rẹ́ wa tó ń jẹsẹ̀ mọ́ láago 10 alẹ́ ìyẹn, mo sá dìkódì ọ̀rọ̀ yẹn létà, mo wá padà wá.
Ọ sáà fẹ́ padà sọ̀rọ̀ yìí síta. Ìtura ọ̀rọ̀ tá a ṣe lábẹ́ aṣọ ọ̀fẹ́ sọ ní.
Ṣùgbọ́n kí mo sọ ń sìn? Kí mo sọ?
Ọ̀dà ọ̀sán kẹ̀kẹ́. Igun pòwe fún ọ̀bọ, ọ̀bọ mọ̀ jugún lọ, àbí ọ̀bọ pòwe fúngún, igun mọ̀ jọ̀bọ lọ, kò sí ìyọnu. Já mọ̀ relé, àmọ̀ lọ sọ lẹ́yìn ètò.
Ẹ máa relé o, níyàn ṣeun, ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tí ẹ fìfẹ́ bá wa jẹ́ náà pátápátá, gbogbo yín náà ni alùlọ́gbọ̀ ẹnu fúdì kan àtìdí mìíràn. Ó ṣeé ṣe ká má lè ṣe ètò iṣẹ́ ọwọ́ wa ní aago 5 ìrọ̀lẹ́ lénìí, ṣùgbọ́n tó bá sì tún ṣeé ṣe náà, ó ṣeé ṣe náà ká tún wà lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n títí di ìgbà náà, èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ẹ́ sọ pé kó ta ni lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀ lémi Ìtúró Olúwa ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin lólùfẹ́ wa wípé ó dìgbà.
Bó ṣe já náà lẹ́gbọ̀n, gbogbo ẹ̀yin ènìyàn wa, àdúpẹ́. Bẹ́ẹ̀ ni a mọ rírì yín bí ẹ̀ ṣe ń gbọ́ wa. Iná ò ní tánwọ́ yín o. Owó tẹ̀ fi ń ra bátìrì, tẹ̀ fi ra rédíò, tẹ̀ fi ra oríṣiríṣi nǹkan tẹ̀ fi ń gbọ́ wa, ẹ̀yin tẹ̀ ń wò wá lójú òpó ayélujára, owó lẹ fi subscribe, kì í ṣàwálà subscribe fún yín. Ẹlòmíín látìgbà tá a bá ti bẹ̀rẹ̀ ètò títa fi parí kò ní kúrò lórí Facebook. Àdúpẹ́ o, láṣẹ Ìdùnmarè, ire ire lájọ máa rí bára wa ṣe. Kò ní jù báyìí náà lọ o. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ó ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbémìdé bẹ̀ dandan. Ìpàdé wa yóò tún dé ìgbà kan o, ó dìgbà.
SIP 89.1 FM.
Palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wá.